Okay, here we are. Ẹ kúlé o. Àwa la kú àmójúbà. Hey. Come down now, baby.
Who are those people?
Oh, okay. Yeah.
Ṣé òru ẹyẹ ní jáde lẹ́nu wọn?
Who are those people?
Oh, pardon my manner. Gate man wa nìyẹn.
Yes.
Ẹni tó ń ṣọ́ gbogbo wa nínú ilé pátápátá.
Yes. And the gate man and security will dey open the gate for anybody. Yes.
Okay.
And then this is our cook. Cook, Labake.
It's cooker. It's cooker gas.
Mo mọ oúnjẹ sè. Ah, mo ń sọ oúnjẹ ní sì mọ́ ń dùn.
Sórí gbogbo ẹ̀fọ́ tó máa ń jẹ láti kékeré yẹn, àwọn ilá tó máa ń yọ̀ dáadáa yẹn.
Alásìkò.
Ẹni tó ń sè é nìyẹn náà.
Àwọn ọmọ yìí ó lálò náà.
Ó mú oúnjẹ.
These two are damn too ugly.
Hey, stop.
Sọgbọ́n tí ẹ wí.
Stop.
Àti kékeré mọ̀ mi tí wọ́n sọ fún ẹ bá fi léèsì kún. Ugly lace.
Ọmọ mi ṣohun rere o, ṣohun rere o.
Báwo ni? Mo náà fine. Mo ti gbé ìbò fine. Màmá ẹ̀ ń kọ́?
She's fine. Busayo, please, where is my room? I want to go freshen up.
Okay, room ẹ̀. Tó bá ti gòkè sí the second by the right. Yeah.
Okay.
Okay. Your way.
Ṣé ó mu sìgá ni?
Màámi, ṣé mo pé bí wọ́n ṣe ń ṣe lọ́hùn ìwọ bí mi? Bọ́n ṣe ń ṣe ń bí ìwọ wọn ni. By the time tí òun bá pa orí Bíńtà, á mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣe yẹn òun máa stop ẹ̀.
Òótọ́ ni. Torí ìwọ̀nba ìṣẹ́jú mélòó tí mo ti rí, ó dàbí ìwẹ̀ ọ̀fẹ́ bá tilẹ̀ wá mú mi. Àmọ́ gbìyànjú láti tọ́ sọ́nà.
Màámi, kò ṣe nǹkan kan, Bíńtà ò ṣe anything. Ẹ jẹ́ kí n lọ bá ọ̀rọ̀ yìí.
Ọmọ mi ṣohun rere o, ṣohun rere o.
Ṣé bí ẹni tó ń pa nǹkan mọ́ lára?
Nítorí ọjọ́ ọ̀la.
So, Big Sissy, tell me, who is the lucky guy?
I don't have a boyfriend.
Ah!
Yes.
Busayo. Báwo ló ṣe ní ní boyfriend? That's a lie. Mo believe it.
Okay. Okay.
Ah ah, nígbà tí ó ṣe pé jíjọ àwọn boys ìlú yìí.
Okay. Let me just come to your level. Mo ní boyfriend.
Good. And who is this guy? Ìgbà wo ni màá meet ẹ?
Oh. O lè meet boyfriend mi at any time you want to.
Okay.
Àmọ́, Binta, I'm so sorry to say this.
What?
Gbogbo àwọn ìhùwàsí ẹ̀ yẹn ó lòdì sí boyfriend mi. Yeah, kò like ẹni tó bá mutí, tó ń mu sìgá, tó ń rìn di òru.
Okay, I don't get it. Ṣé mi ni boyfriend ẹ fẹ́ fẹ́ ni? Kí ló kan pẹ̀lú mò ń mọtí, mò ń mu sìgá, whatever?
Mi ò ní wọ. Mi ní ìwọ ló fẹ́ fẹ́, Binta. Don't get me wrong. Mo kàn ń sọ fún ẹni wípé kò like kó meet irú èèyàn bíi tiẹ̀ until tí wọ́n bá promise mi pé o máa change. Like o ní mu sìgá mọ́, o ní rìn di òru mọ́. Ibi tó bá ń lọ wàá sọ fún mi àti grandma.
Okay.
So màá jẹ́ kó meet boyfriend mi.
Á jẹ́ pé mi ò ní meet boyfriend ẹ nìyẹn.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé nígbà tí ó ṣe pé mi ló fẹ́ fẹ́, èwo ni kí n má mu sìgá, kí n má mu whatever, whatever. Kí ni tiẹ̀?
Ó mọ̀ pé nǹkan tọ́kọ mi fẹ́ nìyẹn.
Okay, no problem.
And then mo ti mọ̀ nínú ìwà ẹ̀ wípé ó hate gbogbo ìrìn bẹ́ẹ̀ yẹn, and mo mọ nǹkan tó fẹ́, mo dẹ̀ mọ nǹkan tí ò fẹ́. Torí mo yẹ sọ pé Binta, change.
Mi ò ní meet boyfriend ẹ.
O lè meet ẹ.
Kò sí wàhálà, ṣe bẹ́ẹ̀ máa wed. Tẹ́ bá ti fẹ́ wedding, ṣé kò ní meet mi gbà yẹn? And you know what? Ṣé orí souvenir mi gbà yẹn?
Náà ò lè jẹ́. Má worry, máa jẹ́ kó meet boyfriend. Má worry, mo ń bẹ ṣeré ni.
Wàá wà okay.
Níbo lọmọdé wa gbà lọ báyìí? Kò dé pick call ẹ̀. Níbo lọmọ ìwà lè gbà lọ by this time of the day? Ah, ah, àbí irú ìrìn àrìnmádàrú wo leléyìí? Akàndé jáde ní just like that, kò ní sọ bí tóun lọ fẹ́yàn.
Làbákẹ́, níbo ni Bíńtà sọ pé òun lọ?
Ah, wọ́n ti jáde, wọn ò dágbére fún mi o, wọ́n kàn jáde nílé ni o.
Ó múra ó jáde.
Bẹ́ẹ̀ ni.
Kò wá sọ ibi tóun lọ gọgọ fún ẹ.
Ah, ẹ mọ̀ pé n tó bẹ́ẹ̀ kí n bí wọ́n léèrè pé níbo wọ́n ń lọ o, àfi bí wọ́n bá dágbére.
Tó ń bẹ mò ń pè é tó ń rìn tí kò pick ẹ̀. Ah, ah, ṣé mi jáde nulẹ̀ rí tí mi ò sọ ibi tí mò ń lọ? Àbí báwo ló yẹ máa jáde nílé tí ìkànnù yóò ní mọ ibi tí ó lọ?
Bí ẹ mọ̀ pé báǹtí Bíńtà ṣe máa ń rìn ní tiẹ̀ nù, èèyàn sì lè béèrè lọ́wọ́ wọn.
Rántí ọmọ ẹni tí wọ́n ṣe.
Ẹ má kàyó òkè, Ọlọ́run sọ wọn dé.
Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ.
Ọlọ́run sọ wọn.
Bó bá ti dúró ló bá bára rẹ̀ o. Nínú
Àbí irú rìn tí ó jẹ́ pé bí ẹni tí ó lòlúbàwí tó kàn máa kàn déédéé jáde bó ṣe wù tí ò dẹ̀ ní sọ ibi tóun lọ.
kò sí níbẹ̀ rárá o.
Ọlọ́run sọ wọn dé. Wọ́n wọlé, wọ́n wọlé.
Ìtànjẹ kò sí níbẹ̀.
Ọlọ́run sọ.
Ìtànjẹ kò sí níbẹ̀ rárá o. Ìtànjẹ o, kò sí níbẹ̀.
Mọ́mí, ẹ kú jókòó.
Ó jàre. Ẹ ra o.
Yes, ma.
Ẹ ń jáde nìyẹn o.
Bẹ́ẹ̀ ni mà.
Mi ò rí bẹ́ẹ̀. Ìlú wo wá ni o?
Ọ̀rẹ́ wa kọ́ ló ń ṣe birthday, so he invite mi àti Bíńtà. Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀la náà fẹ́ ṣe yẹn o, àbí?
No, alẹ́ yìí ni.
Alẹ́ kẹ́. Ṣebí wọ́n ní kò sí party alẹ́ Nàìjíríà mọ́.
Mọ́mì, ta ló sọ fún yín?
Alẹ́ lọ̀rẹ́ tí ń ṣe party.
Mọ́mì, alẹ́ làwọn ọmọ ń jáde, alẹ́ gangan ni. Ah, mọ́mì, a ṣe party alẹ́ o.
Ah! Bẹ́ẹ̀ ni náà, ó purọ́. Jàkùmọ̀ kì í rìn sàn. Ẹni abíire kì í rìru. Òru làwọn jàkùmọ̀ máa ń rìn lóòótọ́. Àmọ́ ṣá, òbí ẹ̀ ń kọ́?
Wọ́n wà mà.
Màmí àti ó ti kú.
Ìwọ mà.
Ìwà láyé.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ ń gbé ni.
Mọ́mì, àjọgbé mà.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, bí bá ń woṣẹ́ láyé yìí, mo máa jẹun ni. Ah, ah. Olórí burúkú òbí ló lè máa bọ́mọ ẹ̀ gbé tó ṣe báyìí, tí ó lajú lẹ̀ báyìí, tí ó ní kọ́ ọmọ òun jáde báyìí. Ó dẹ̀ kó méjì méjì ta oúnjẹ ọmọ, wá wulẹ̀ fi irun bò. Torí bá tẹ́gùn kan gbérun yóò ṣe yàkàtà dà. Kí ni ti bí rèé? Ẹ wá nà, kí ni ń ṣe yín náà? Ẹ̀rẹ́ ní báyìí sòótọ́ ọ̀rọ̀. Èmi ò wá bá ẹ sọ. Wọn ló dìgbà tó bá fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n tó mọ irú èèyàn tó jẹ́. Nígbà tí wọ́n mọ oúnjẹ.
Hey, see my baby girl. Oh, you look sweet. Ah, wọ́n máa gbà ń bẹ̀rẹ̀ lálẹ́ yìí. A máa shut down ibi bẹ̀ yẹn.
Thank you. Grandma, mo ń jáde pẹ̀lú ọ̀rẹ́ mi. I'll see you tomorrow morning. Yes, baby.
Lákìtì pọ̀npọ̀n, ó mọ bó ṣe rí. Ó dàbí èṣù. Ohun táwọn Yíbò fi ń bọ èṣù nílùú wọn, ó yàtọ̀ sí. Ẹ gbọ́ tí wọ́n pè é ní lákìtì pọ̀npọ̀n. Àwọn Yíbò ní lùlù bẹ́ẹ̀ lákìtì pọ̀npọ̀n, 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 àfi pọ̀npọ̀n bí ẹ, ó dàbí pọ̀npọ̀n Yíbò. Wá, níbo ló dà? Ṣé ọ̀rẹ́ ẹ tó kó oúnjẹ ọmọ méjì síta? Ìbejì. Ẹ tó fi rúbò bí bá ṣí fáànù sí báyìí ṣe, tó mọ̀ pé gbogbo orun ẹ ti fẹ́ dá oko. Ẹ bára yín sọ̀rọ̀ tó pé.
Grandma, stop. Ẹ má embarrass ọ̀rẹ́ mi. Please.
Kí ni stop? Kí ló ń pè stop? Ó kí n dákẹ́ ẹnu mi.
Mi ò mean pé kẹ́ dákẹ́ mọ́ tó sọ pé kẹ́ keep quiet. I can't say that to you.
Ẹ wá náà, ẹ̀yin ó fà kún mú ni.
Ẹ ṣẹ̀ṣẹ̀ rí kíní yìí bẹ́ẹ̀ now. Mo ṣẹ̀ṣẹ̀ ń lo, Grandma, stop now.
Ẹ kò tóbi tó yìí tẹ́lẹ̀.
Oh, Grandma, ẹ kàn embarrass ẹ mọ̀ nǹkan. Ẹ má worry, tó bá ti di lọ́la. A kàn fẹ́ lọ party ní birthday party ọ̀rẹ́ wa ni. I'll see you tomorrow morning, okay? Baby girl, let's go.
Níbo? Mo ní gbẹ́gbẹ́. Ó yá, ṣe báyìí, ìta, ọ̀nà lérè, ọ̀nà rèé. Bá a lọ sẹ́ẹ̀, tí ó mọ̀ pé ń tó wọ ọ̀dà tí n bá fọwọ́ kan tiẹ̀ báyìí, ó yà kàtà dànù ni o. Ìwọ oníranù jàjàtì.
Ẹ wò wo gbà bá mú nǹkan mi, bá bẹ̀rẹ̀ mú nǹkan, ó yá alẹ́lẹ́.
Màá rí ẹ later.
Níbo wàá dúró ta àtọ́rí o àtọ́.
Mo fẹ́ jáde lọ. Grandma, stop, grandma kò ní ẹ má má jẹ́ kí n ṣe yín léṣe mi màá nífẹ̀ẹ́.
Àbíkẹ́mi ṣe é léṣe, o ò lè lọ. Àlọ́ ò lè lọ. Mo ní o ò lè lọ, màá gé ẹ̀jẹ̀ yánnayànna. Gbọ́dọ̀ bá yẹ sọ̀rọ̀ kó ló wò wọ̀ débi ẹ̀gbọ́n ẹ, débi ìwọ ìràwé.
Mi ní pẹ́, ok, máa padà dé lálẹ́.
Ìwọ ò tẹ̀ta.
Ìjọ náà. Ẹ má ṣe bẹ́ẹ̀, please.
Ọmọkọ́mọ. Ìsọkúsọ tí wọ́n sọ ń ta lé lórí, ó jẹ́ múṣẹ́ náà, ó múṣẹ́.
Grandma, kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Ṣé mi ò mọ ohun ṣe? Àgbàlagbà ní mímí, ò kí ń ṣọmọ kékeré. Mo lè jáde, mo lè ṣe anything tó bá wù mí.
Àgbàlagbà àgbàlagbà, ẹ máa gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ bí ẹni tí wọ́n kó bátìrì sínú. Ìwọ àgbàlagbà tí bá jọ̀ díẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn, tó bá bí ẹ̀dá kó bọ́ síta. Wèrè mi mọ́ bí tí ẹ ti já wá tí ò lókun lọ́rùn tó rẹ́ni bí ohun tí ò rẹ́ni kọ́ òun àtẹ̀wọ́ rẹ́ni kọ́ ẹ ò gbẹ̀kọ́. Kí ló ń ṣe ẹ, ọkọ mi?
Grandma. Grandma, ẹ má bínú àná, ṣe ti gbọ́. Mo promise yín pé mi ní ṣe rẹ́ mọ́. Mo ò ní jáde tẹ́ ẹ bá ti fẹ́ kí n jáde. Tẹ́ ẹ bá fẹ́ kí n wà nílé, màá wà nílé pẹ̀lú yín, ṣe ti gbọ́.
Ẹ ṣé, ọkọ mi. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọba láì padà lọ́lọ́run. Inú mi dùn. Ìwọ náà wo wóru àwọn tó fi ń bá mi sọ̀rọ̀. Wèrè ló wá ní kò dáa. Inú mi lè dùn, ara mi fúyẹ́ bó ṣe bá mi sọ̀rọ̀. Ó ti yàtọ̀ gan-an sí ti tẹ́lẹ̀. Ọlọ́run á dẹ̀ bá mi yí ẹ padà sí dáadáa. Tára ẹ̀ náà ni mò ń sọ fún ẹ. Mi ò lè filẹ̀kùn bo ẹ lẹ́yìn ẹsẹ̀. Kò dé sẹ́ni tó lè bẹ sòótọ́ ọ̀rọ̀ láyé yìí, ìyá tó bí àtẹ̀mí náà. Gbogbo ìdáwọn tó gún ẹ fake ni o. Àríre bánijẹ́ ni wọ́n, agbọ̀n ìsàlẹ̀. Ó bá kún láàárọ̀, àyà lálẹ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ò ṣe é bá ṣe. Bí èèyàn kan bá pè ẹ́ sẹ́yìn pé ohun tí gíga máa ń wí pọ̀ ju, irọ́ ni o. Wọn ò fẹ́ rí fún ẹ. Wọ́n ló dìgbà tó bá fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí tó mọ irú èèyàn tó jẹ́. Nítòótọ́ ló jẹ́ pé pẹ̀lú ọ̀rẹ́ yẹn, ẹ ti ń ṣọ̀rẹ́ látọmọdé kó tó di pé ó rí òkú òkun. Àmọ́ ó ti rí òkè òkun ọ̀hún sìn, ó ti nájọ́ lórí díẹ̀, ó tó jọ́ 3. Tí mi kọ́ yẹn ṣókì. Ṣé mo ní kò ṣe wá?
Ọmọ àti mítà náà ní kí n bá yín pẹ̀ sí kí n gbé wá.
Èmi mo ní kó ẹ ṣe tí fún mi.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, ọkọ o. Ìdùnnú ló ń jẹ àgbà. Ìwọ náà wo ètò ṣe fún mi ìsìn. Inú mi túbọ̀ dùn sí i. Lẹ́nu ìṣẹ́jú àáyá tó fi bá mi sọ̀rọ̀ tó tutù, ara mi fúyẹ́ ni. Tó tún wá rí tó ní tí tó gbèdé tán níwọ̀ ló ní kan ṣe fún mi. Inú mi dùn jù. Mo dúpẹ́. Pẹ̀lẹ́ my dear, o ṣé, wọlé máa lọ ní tiẹ̀. Àbí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi tí mò ń sọ, wọ́n ní téèyàn bá ti rí èèyàn tó ti pẹ́, tó bá wá padà ṣẹ̀ṣẹ̀ rí, kéèyàn béèrè kí ló dà. Ìwọ náà wo irú ìmúra tó mú lánàá yẹn. Ọmọ gidi wo ló ń ṣe bẹ́ẹ̀ múra tó mú gbèjì méjì? Torí ẹbí iṣẹ́ ọmọ ọ̀sìn tí ó kàn máa la nǹkan mọ́lẹ̀ bá jẹ́ àwọn ọmọ ọ̀sìn ni a kàn dárúkọ kínní yìí ní là o. Àmọ́ mi ò lè dárúkọ bẹ́ẹ̀. Tó kó bèjì oúnjẹ ọmọ méjì tó kó síta láì fàṣọ síbẹ̀, tó dà bẹ́ẹ̀. Ìwọ tó tẹ̀ ní ó lọ ìlú òyìnbó dé gan, ó gbára sí òwò. Ìmúra ẹ̀ dájú ìmúra ẹ̀ lọ lánàá. Ọmọ gidi kan kì í múra rú ẹ̀. Bí èèyàn bá bá rú yẹn ni, òun gangan ti di ọmọ burúkú. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí mi bá wọn bímọ burúkú láyé mi.
Ọmọ tí ò ní gbọ́ tí ìyá àti bàbá kò lè jìnnà sí mi. Àmọ́ mo wá dúpẹ́ pé ó ti sun oorun mẹ́ta tẹ́dà ń sùn. Ìwọ náà ti rorí ara ẹ wò, o ti use your brain, o rí i pé nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ òdodo ọ̀rọ̀ ni.
Àsùnsọ́nà tó forí mọ̀ mẹ́gbọ́kọ́ má bá wọn sọ̀rọ̀ etí wọn á kún. Ẹ wá àsùnsọ́nà tó forí mọ̀ mẹ́gbọ́kọ́ kẹrù ọmọ rẹ lẹ́rú o.
What's up, my nigga? How you doing?
Ẹ wá sí òsì.
Mo ń jáde ni.
Ẹ sì ń lọ bí ìgbà tí wọ́n bá ṣẹ̀sìn lọ́sọ̀ọ́. Níbo ẹ ń lọ?
Mo fẹ́ jáde, mo fẹ́ hang out pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Hang out kọ́. Màmá ti ní má sí géètì fún ọ. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìjọ gbọ́dọ̀ jẹ́ ọ jáde.
I know, she's my grandma. Ẹ má worry, màá jáde mi dẹ̀ ní pẹ́.
Bí wọ́n bá wá jẹ́ grandma tiẹ̀, ebi wọn gbé sẹ́fẹ̀ mi ni. Ṣé torí tiẹ̀ wọ́n fi gbàjẹ́ lẹ́nu tèmi? Ìwọ dá mi lóhùn. Mama is tell me say if you wan go out, may I no open the gate to anybody to get out.
It's fine. You're my nigga.
Ta ni nígà? Mo ní ta ni nígà rẹ? Wo àtòrí bẹ́wù ilé orúkọ tí yẹn sọ mí. Ẹ má fi nígà kún. Sọgbọ́n.
Okay.
Èwo nígà?
I know your problem.
Kí ni problem ẹ?
I know.
Kí ni problem? Kí ni problem mi?
I know your problem. Don't worry.
Mo ní kí ni problem mi?
Don't worry. Don't worry. I see, I see.
Ọ̀ gbọ́dọ̀ pẹ́ o, wọ́n pẹ́ o, kọ́ ọgbọ́, wọ́n pèpè bí owó tó fún mi kọ́ wá lọ tẹ kọ́ kàn lọ gbọ́ ní ọ̀, wọ́n pẹ́ o, wọ́n pẹ́ o, wọ́n pẹ́ o. Owó ni ó wà ní ayé jẹ́, ó fowó jẹ́ mi lẹ́nu straight ni. Má pẹ́ o, ń sọ fún màmá pé ọkàn lọ ra nǹkan ta ni. Láàárọ̀ kùtùkùtù, ọlọ́mọdé orí mi ọkà jẹ́.
Babes. Wàá ṣé o ti wà okay?
Mi wọ́n okay now,
Kí ló fẹ́, kí ló fẹ́, kí ló fẹ́?
That thing now, please.
Okay, you know what? Okay, tomorrow. Tomorrow, I'll get it. Hmm? You good, right?
Okay.
I'll see you guys later. Yeah.
Ṣé ẹni fun? Thank you, thank you, thank you.
Ṣáà ní sùúrù. Ilé ti wà òkè o.
Eh, how far?
Mo wà náà.
Ṣé o mú kíní yẹn wá?
Àná mo mú wà náà.
Why?
Ó sọ mi pé kí n mú wà náà.
Mi ní láti sọ fún ẹ pé kò mú wá, wọ́n bóyá kò mọ nǹkan tó máa mú wá.
Náà bá sọ mi kó wà láwa náà bóyá máa get ẹ̀ fún ẹni náà.
Ẹ kí ló máa ṣẹlẹ̀ sí?
Náà má worry, kí n tó lọ máa pè yàn máa mú wá.
Kó tó lọ ló máa mú wá, kí ló wá ṣe ń bí gbà?
Làbàkẹ́, tá a bá jọ ń ṣeré nù lé ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ wa o, tó ti yọ má máa fi lọ́kú lọ́wọ́ lọ mi, ṣé máa bẹ́ẹ̀ wé sùn bí orí fúláwà ni.
Kò sí tó ọmọ ṣe ọmọ mọ̀ntẹ́nì ni tó ọmọ mọ̀ntẹ́nì tó ń bomi sí tó ń fomi wẹ̀ báyìí wẹ̀ báyìí yóò mọ gírin.
Ewé kan gbọ́dọ̀ kú fún ewé kan kí kò tó dìde ni.
Irú ẹ̀ pọ̀.
Mọ́tẹ́nì ọ̀fàyà ni wọ́n ní mọ́tẹ́nì ọ̀fàyà ni o pé mọ èmi ọmọ fún ọ.
Kò sí tó mọ̀ ṣe.
Tàbí-
Ṣé iṣẹ́ tèmi èmi ò ṣe dáadáa? Oúnjẹ wo mo ṣe nulẹ̀ tí ó dùn?
O ti ṣe jẹrí tí ó dùn. Láàárọ̀ yìí tínú màmá fi dùn báyìí ọyẹ ń bọ̀ dá sí i. Màmá, màmá, màmá ọba mi ṣe báyìí rí. Ọ̀yà ọ̀yà, fọkọ̀ náà, fọkọ̀ náà, fèsì ilẹ̀ gbẹ́sẹ̀ mbẹ́, fọkọ̀ náà, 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 fọkọ̀ náà. Ẹ ẹ ẹ mama, mama, ah, eléyìí ṣe Ìjẹ̀bú, Ìjẹ̀bú lẹ́yìn pé Làbàkẹ́ nù, Làbàkẹ́. Ẹ lẹ́fọ̀ mọ́ mi, lẹ́fọ̀ mọ́ mi.
Ó tún wà pupa.
Ṣé pé mo pupa sí? Ah, orí mi sọ̀rọ̀ inú.
Ọ̀la ni ẹ. Ọ̀la tó yìí.
Dàmọ́lá. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wèrè lọ. Olórí burúkú dẹ̀ rọ jù.
Èwo?
Wèrè yìí má mi.
Ẹ.
Bẹ́ẹ̀ lọ lárí bọ̀ ni.
Ẹ làrí ma. Èrò pílà alẹ́ lẹ́lẹ́yìí o. Bágbọ̀ bá larí má ló eléyìí orí rẹ̀ ó pè méjì ni o ká tó sọ pé adúrú.
Èyí lẹ ṣe yọ̀ ní wèrè.
Ẹ tún sọ pé ó rọjú.
Tàbí ò bá rọjú bí ò bá ṣe wèrè kí wèrè má ṣe bọ̀ wá lọ́wọ́ gbẹ̀ngbẹ̀nì gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀. Kí lẹ wí? Bí wọ́n làwọn náà fẹ́ tó dúpẹ́tì ní. Bá mú mọ̀ dáadáa, bá mú mọ̀ dáadáa, bá mú mọ̀ dáadáa, mọ̀ ń bọ̀. Who's knocking?
Pípí kò ní mọ́tò. Pípí.
Mo ti ń bọ̀ o. Yes, we are ready to open.
Mọ́tò pípí máa lọ mọ́tò. Àtọ́rí.
Máa.
Katapila máa jó, katapila máa.
Mọ̀ ń bọ̀, ẹni wọ́n wọlé màá ní màmá bẹ́ẹ̀ sábàdà.
A máa ṣeré lẹ́nu gan.
Ìwọ gan ti ń slow jù, àbí ọ́ìlì ti tán ní òkè ní ìní. Ọ̀yá máa bọ̀, ẹ máa bọ̀, ẹ ra mà, ẹ ra mà, ẹ ra mà. Ẹ wọ́n, ah, ẹ má jẹ́ bá sáré pàdé ọkọ̀ o.
Kí ló ṣe grandma?
Ẹ ra mà.
Ti láìkí àwàdà. Eré pa grandma ti pọ̀ jù.
Ẹ káàbọ̀ mà.
Grandma. Mami, ẹ kúlé.
Máa lọ mọ́tò pínpín.
Ọmọ ti fẹ́ lọ́ọ́ di orí o.
Ṣára tiẹ̀ yá ṣá, ìyá ẹ̀ wo ló lọ́dẹ orí? Grandma.
Ẹ tọ́kàn ṣẹlẹ̀ ni wípé ṣe rí àwọn ayé wọn ti tẹ̀lé tọ́ bọ̀lí ọlá, wọ́n ti tọ́ bọ̀ wọn lórí.
Katapila àtòrí. Katapila máa jó.
Àtòrí, kí lè fi ṣe grandma?
Ṣé rí wọ́n ti fẹ́ àwọn ayé ti fẹ́ tọ́ bọ̀lí ọlá.
Katapila máa jó.
Lábàkẹ́, kí ló fún màmí jẹ?
Wọ́n ní kankan jẹ́ o.
Èmi kọ́ ń àwọn èso ń jẹ fún yàn.
Grandma.
Ọlọ́mọdà wà lẹ́kọ̀ọ́.
Kí ni nǹkan tó jẹ?
Wọ́n ń gbà wọ́n jẹ wọ́n ti mú tì.
Àní aláwọ̀ ó tún larí máa pílà.
Àwọn ọ̀rọ̀ bí ìwọ̀n ẹ̀ ló máa larí mọ́ pílà.
Ẹ wo rọ.
Mo ló ṣojú. Ẹgbẹ́ yìí ká jẹ́ ká gbé wọn lé.
Pílà rẹ̀ ju. Ẹ má ẹ ẹ ẹ má tẹ́yìn bá fi ẹ lẹ̀.
Tó bá pariwo má, tó bá pariwo má.
Màmá wúwo o.
Ẹ wá gbà mí ni. Ọmọ pé yẹ orí àwúwo, òkú ní máa wúwo o. Lẹ́sìn pọ̀, ó pè wọ́n fẹ́ lẹ́, ó ní màmá is a stainless.
Màmá
Ẹ máa rọra o. Ẹ ní ẹ̀rẹ́sìkì wọn tàbí ẹgbẹ́ wọn ń tan. Ọlọ́mọdé àtòrí igbó níyàwó ọ̀fẹ́ gbé pósí.
Kò sí níbẹ̀ rárá o. Ìtànjẹ kò sí níbẹ̀. Ìtànjẹ kò sí níbẹ̀ rárá o. Ìtànjẹ o, kò sí níbẹ̀.
Ọlọ́run ó mọ ohun tó máa ṣe. Àwọn kìíní gbé kan báyìí fún mi, gbé kan báyìí, gbà pa mi lè báyìí. Ó ṣe bá ń pa á, ó tutù jù tèmi. Èsì yẹn lọ pa.
Grandma.
Ọkọ.
Ẹ káàárọ̀.
Ìyá mi.
Báwo lára yín sìn?
Adúpẹ́ ọkọ mi.
Olúwa ṣe. Because bẹ́ẹ̀ ṣe wà lánàá yẹn, ẹ̀rù bà mí. And
Èmi náà rí lára ẹ̀ pé rú ìbá ẹ̀.
Ṣé máa wá lè fi yín lẹ̀ lọ bí iṣẹ́ báyìí?
Kí ló dé?
Because èmi ti sọ pé mi ò lọ bí iṣẹ́ lẹ́nu, mo fẹ́ wò yín throughout lẹ́nu.
Ẹ̀ Peter ńkọ́?
Peter kò wálé, mi ò dẹ̀ rí pé ó sùn lé. Ẹ wò, tára tí yín bá ti yẹ máa wà okay.
Ara mi tiẹ̀ ti yá. Àmọ́ ìwálé yẹn, kó ló sọ pé òun lọ?
Èmi ò mọ ibi tó lọ, ẹ má worry, Bíńtà máa wà okay ibi tó bá wà.
Ó dáa.
So kí ló ti bá mọ́mì ṣe?
Omi nìkan náà mú wọn ní táwọn bá ti ṣetán pé àwọn á pè mí kan táwọn bá fẹ́.
Grandma, ẹ gbọ́.
Bí mi bá jí bẹ́ẹ̀, omi ni màá mú. Màá tẹ́ fẹ́ kó mi yẹn kó ṣiṣẹ́ tiẹ̀ nù tó jẹun.
That's fine. Anyways, nígbà tí mi ò tiẹ̀ wá lọ síbi iṣẹ́ lẹ́nu, mo máa take care yín.
Kí ló dé? Ó lọ bí iṣẹ́ mi báwo?
Mo fẹ́ wà pẹ̀lú yín ni.
Ah, irọ́, mi ti gbádùn. Kò sí ohun tó ń ṣe mí ọkọ mi. Lọ bí iṣẹ́, iṣẹ́ lóògùn iṣẹ́, iṣẹ́ la fi ń dẹni gíga. Ó mọ̀ pé tó bá dojú kọ iṣẹ́ ǹsìn, náà ni ìwọ náà máa rówó tọ́jú mi.
Okay, Grandma, Làbákẹ́.
Ma.
Jọ, oúnjẹ tí grandma bá lóun fẹ́ jẹ, ó ní kó bá wọn sè. And then AC yẹn má tán rárá lẹ́nu. Ṣé o mọ̀ pé ara wọn ti dára gbà? Nǹkan tí àwa lè fara gbà, àwọn ò lè fara gbà.
Bẹ́ẹ̀ni.
Jọ, nǹkan míì tó bá ní tí kò bá sí nílé, pè mí, so máa provide, ṣùgbọ́n.
Kì í ti gbọ́ mà.
Kiss, kiss. Máa rí yín lálẹ́ ṣẹ́gbọ́n.
All right, bá ń take care grandma o. Okay.
Wàá rọ́mọ tọ́jú ẹ̀.
Àmín, grandma.
Aláàánú ọmọ ló máa bí. Ọmọ dáadáa lọmọ. Ìyá mi Akérèdélé ó ń tọ́jú mi. Àrọ́mọ tọ́jú ẹ̀. Ṣé ìyá mi.
Ọ̀rọ̀ ìfẹ́ bí ìdánwò ni. Kẹ́mi Akọ́rẹ̀dé wá tọ́ mi wò. Gbogbo ọmọge tó tọ́ mi wò nílẹ̀ yìí wọ́n ní tèmi yàtọ̀ o. Kẹ́mi Kẹ́mó wá tọ́ mi wò lójú kò lójú. Bàfẹ́ ni ó ní mú kò ní mú. Bàbá ló létí kò létí. Lóyò. Bàbá mi, tí tèmi dà.
Ń bẹ ládàá.
Ń bẹ ládàá kìíní. Ọláìkí kọ́ ọmọ fi rán dandan báyẹn sí i. Ṣé torí pé ìwọ ti wà kí sìn?
Ebi kálukú wọn gbọ́ pàṣẹ tiẹ̀ lé lọ. Ọ̀pá àṣẹ kìsìn èmi náà gbé fún.
Kí wàá lọ pàṣẹ tèmi?
Ọ̀pá àṣẹ géètì ni ìrè máa san wọ́n bá ti wù ọ́ ní ọ̀sẹ̀ wọ́n wí ọ́ sílẹ̀ wọ́n wí ọmọ sí. Wọn àbá sì mọ̀ bọ̀ kán ṣe pépépé kọ́ ọmọ sí tó bá wù ọ́ ní ọ̀sẹ̀ wọ́n lọ́la sẹ́
Ẹ máa san géètì. Irọ́ bus stop ni o pé máa san. Èwo tiẹ̀ làdájẹ́ orí burúkú. Ọ̀ ń pò tiẹ̀, ó lè pò tèmi láàkì tó báyìí. Jẹ́ ń sẹ́ díẹ̀ mọ̀ bẹ́ẹ̀.
Àní tí eléyìí tí ìlú èbó mọ̀ ni àǹtí Bíńtà ló gbé bọ̀, wọ́n ní pò fún mọ̀mọ́, èmi náà wá bu tèmi, èmi náà wá rán mu tèmi. Tí àgbàlagbà ni.
Èèyàn lọ sẹ́mi ti darúgbó ni.
Ṣé wọ́n ti wá darúgbó ni? Àní tí àgbàlagbà.
Ẹ sẹ́mi wá jọ ṣé mo jọ́ mi èké ni? Ọmọ èjì mi ni, sọ ọmọ èjì mi ni.
Sọ́wọ́ àfihàn rẹ wé mi ni. Alágbàlagbà.
Ṣé wọ́n ti darúgbó ni?
Èyí tí darúgbó ni.
Ìyá kú kéyọ̀ sí.
Èmi náà sì wà ń bẹ̀ o.
Ọ̀gbádùn. Wẹ́ẹ́ tí ìwà gẹ́gẹ́ sẹ́ díẹ̀ mọ́ ń bẹ̀ bọ́ọ̀ bá lè pò fún mi.
Sọ fẹ́ mu ṣe sùúrù yín fún ọ, yín fún ọ. Ṣe bó fẹ́ mu dé?
Ṣé ìlànà fún rẹ ń dún tòlótòló? Àbí jẹ́gun? Àbí láyà sọkọ́ọ̀bù ẹnu kọ́ ọlọ́mi. Sọkọ́ọ̀bù ẹnu kọ́ ọlọ́mi.
Ọkàn díẹ̀.
Olùkọ́ gbádùn. Olùkọ́ gbádùn oúnjẹ kù jẹ. Ọjẹ́ gbogbo ẹ̀ náà ò kí mọ́lẹ̀ náà ni.
Ọkàn mi wá balẹ̀ báyìí.
Bèbè téńté.
Ọkàn mi tutù.
Ọkàn rẹ̀ á ní tutù.
Wọ́n á bí tọ́ lè gbé sí ara. Wọ́n á sùn.
Ṣohun rere o, ṣohun rere o, nítorí ọjọ́ ọ̀la. Ó bá ṣohun rere, ó bá ṣohun rere o, ṣohun rere o, ṣohun rere o, ṣohun rere o, nítorí ọjọ́ ọ̀la. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ. Bó bá ti dúró, ló máa bára rẹ̀ o. Nínú fọ́tò. Ìtànjẹ kò sí níbẹ̀ rárá o. Ìtànjẹ kò sí níbẹ̀. Ìtànjẹ.
Grandma, grandma, bó lẹ sí bọ̀? Grandma, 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 ibo lẹ sí bọ̀? Kí ló ṣe yín? Bó lẹ sí bọ̀? Ta ló gbé yín wá bí báyìí? Grandma,
Ọjà ti bọ́ọ̀sì, ìyá ilé ti gbé kòló mẹ́ta ṣí ọ.
Rí yóò gbé.
Wọ́n ti gbé kòló mẹ́ta.
Màámi, ó dẹ̀ gbọ́ mọ́ máa yẹn rí o.
Ó dàbí pé nǹkan ti ṣe màmá yẹn o. Wọ́n lọ sókè lẹ́ẹ̀kan, wọ́n tún padà sísàlẹ̀ o. Ọlọ́run ló mọ̀ nǹkan tó ṣe ìyá yẹn bẹ́ẹ̀ yẹn o.
Ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́.
Ìkádìí tí lè gbọ́ la ṣe ń ké rárá létí ọmọ rẹ̀. Ohun àgbọ́tẹ́lẹ̀ kì í pààrọ̀ tó bá gbọ́n. Rántí pohun tó fowùrọ̀ ṣe ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Ọmọ mi, ọmọ mi, jọ̀wọ́ gbọ́. Ọmọ mi, jọ̀wọ́ gbọ́. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Ohun tó fowùrọ̀ ṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́là. Olóhun tó fowùrọ̀ ṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́là. Rántí o, ọmọ mi, ìwà rere ló yẹ kó máa wù. Sá lè máa lè kànáà nínà nùnà ya fina sólè ká Kànáà.
Ẹ̀rẹ́ fi lẹ̀.
Ẹ má sílẹ̀ o, má sílẹ̀, ẹlẹ́sìn ni o. Má fi ilẹ̀ o, má fi ilẹ̀ o, má bá fi ilẹ̀ kọ̀dá o.
Èwo lèyí?
Ṣé ebi mọjọ lẹ́yìn pọ̀ ni.
Kọ́ má bàa sá lọ.
Ẹ mú bọ̀ rẹ ní ẹ̀.
Ọ lọ́ọ̀bì kankan báyìí.
Ẹ yo, mo ti mọ gbé tó ti yọ nísìn, mo ti jọ mú mọ́lẹ̀, mo ti lẹ̀ pọ̀.
Ẹ̀ní yọ lọ, ẹ̀ní yọ lọ. Ó lè lọ́ọ̀bì kankan.
Ọlọ́mọ mọ̀ jẹ́ torí burúkú ẹ. Níbo la mọ̀ tí ìyá gán gẹ́ra òtún lọ báyìí lè sìn?
Lọ́ọ̀bì kankan.
Ọlọ́mọ mọ̀ jẹ́ sórí ibú láyé mi o.
Lọ
Ẹ káàbọ̀ o, mo ti ń bọ̀. Ọlọ́mọ mọ̀ jẹ́ sórí wèrè di méjì o. Ẹ gbà mí o, ẹ gbà mí o, òun ò léèyàn nù lé o. Èmi nìkan náà ní lọ́tún lọ́sí o. O, mo ti sí i, mo ti sí ẹ wọlé.
ní lọ, ó ní lọ.
Má làbákẹ́lẹ̀ ti ya wèrè o. Ẹ má dáadáa, ẹ ẹ ẹ má tó ṣẹlẹ̀.
Wọ́n ní grandma mi dà. Àtọ́rí grandma dà. Grandma dà. Ìmọ̀, mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Ìwọ tó fi gbé ìyàwó ni tó lè gbẹ́ nìyẹn, grandma mi dà.
Ẹyẹ mi tóbi ni nígbà tí màmá ń ṣe gángan.
Àwọn òun dìrú ẹ̀. Àwọn ọkùnrin máa pọ̀pọ̀ ẹ̀ ló máa ṣe gọ́gọ́gọ́. Grandma mi dà.
Ẹ bí wọ́n ti wá ń ṣe display, wọ́n sàn display wọn display tó ti yé yín bẹ́ẹ̀ lélẹ̀ náà tó bẹ̀rẹ̀ tiẹ̀. Ẹ wò bí ṣe ń wò bí apá tó bò tó ti yé yín.
Má bínú. Nínú àwọn méjèèjì, ta ló yẹ kó kọ́kọ́ rescue?
Ọlọ́run ẹ bá ti.
Ó ò ní ṣoríire.
Yé yé, mo ní Ọlọ́run mọ̀jẹ̀ ńlẹ́kùn méjì má bàa kòkó ni kí n kọ́kọ́ mójútó kan kó tó di pé mo tó lọ́gbọ́n.
Ṣé o ti mọ̀ pé o ti pọ̀ fún eléyìí?
Má
O ti mọ̀ pé o ti pọ̀ fún eléyìí?
èmi sẹ́mi.
O ti mọ̀ pé o ti pọ̀ fún eléyìí? Wò ó, yá lọ kó gbogbo ẹrù ẹ.
Ah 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 ah, tó ti rí tó kó bá mi.
Àfẹ́nu bí mo lórí burúkú olóṣì. Ugly lion. Ẹ Ayọ̀lá, gbé màmí wọlé.
Mọ̀rí ṣé ẹ ti bá ẹ ti rí wọn? Mo dúpẹ́ o.
Ìwọ fi grandma tẹ̀mí sílẹ̀. Àwọn tó sanwó fún ẹni lẹ́yìn, wọ́n kó sílẹ̀ jẹ́ kó jáde.
Rárá, ah ah ah, màmá, mo dúpẹ́ o.
Ayé ti bàjẹ́. Ayé ti bàjẹ́.
Ẹ̀dùn ọ̀nà ṣéwé kòrò lẹ ti mú ẹ wá ni.
Abẹ́òkúta ni. Gbẹgbẹ mi.
Ah ah, Abẹ́òkúta. Ah, màmá ẹ̀rìn gan gbogbo ẹsẹ̀ yín ló ti bù. Ẹ tí ẹ pa dúpẹ́ tí ẹ fẹsẹ̀ wọn mọ̀ ní Abẹ́òkúta.
Ó lè lọ, ó lọ́ọ̀bì kankan. Ó lè lọ.
Màmá ọ̀fẹ́ sọ lẹ́nu ni wọ́n ti mọ ibi tí ó ti tọ́jú àwọn. Ẹ dákun, ẹ wo tilẹ̀ yìí náà, ẹ wo tilẹ̀ ilé, ẹ dákun.
Làbákẹ́, kí ló fi sóúnjẹ màmá tí wọn náà jẹ ń bẹ̀?
Àǹtí Bíńtà ni wọ́n fún mi ní bí ewé báyìí. Wọ́n ní kí n fi po tíì fún mọ̀mọ́, kí n dànù tíì. Àmọ́ èmi náà mo mu díẹ̀ ńbẹ̀. Mo mu díẹ̀ ńbẹ̀.
Bíńtà.
Ayọ̀lá.
Ẹlẹ́ẹ̀kẹta tí grandma máa ń ṣe bó ṣe ń ṣe nìyẹn. Are you kidding me?
A jẹ́ wípé ẹlẹ́ẹ̀kẹta tán ti ń po nǹkan mọ́ tí grandma nìyẹn. Làbákẹ́.
Àǹtí Bíńtà ní ọlọ́pàá tí ẹgbẹ́ bá ti fún mi báwọn, wọ́n ní kí n pò mọ́ tíì pé kí n gbé fún mọ̀mọ́. Mo wá bù fún mọ̀mọ́, èmi náà wá mu díẹ̀ ńbẹ̀.
Ah ah! Bíńtà fún ẹ ní nǹkan, ó dẹ̀ ń fún màmá yẹn báyẹn.
Come here.
Ẹ kúlẹ̀. Hi. What's going on? What's up?
Kí ni nǹkan tó fún Làbákẹ́ tó fi sínú tí màmá? Bíńtà.
Èmi kàn fi nǹkan sínú tí màmá kọ́ lè relax that's it.
Will you shut up your mouth?
Huh. Huh. Huh.
Ó mean pé ó fún màmá ní gbómu.
Ẹ́ ah, èmi náà ti dá mu gbọ́. Mo ti mú gbọ́, mo dá mu gbọ́.
Bíńtà. Kí ni nǹkan tá a ṣe fún ẹ nílé gangan? I mean, kí ni nǹkan tí grandma ṣe fún ẹ tó ṣe jẹ́ pé irú nǹkan tó lè máa fi san fún màmá onímàmá ni?
Please, kí ni gbogbo eléyìí sìn?
Really? Busayo. Binta, you are so stupid and daft. Òpònú ni ẹ́, afọ́fúngbẹ́mu. Ìwọ ń fún grandma ẹ ní igbó mu. Ọmọ lásán lásán, kejì ajá ni ẹ́.
Are you mad? Are you mad? Are you crazy? Ta ni ẹ láti máa sọ̀rọ̀ sí mi bẹ́yẹn? Kò ń ṣẹjọ́ ẹ̀, Bùsáyọ̀ ló fún ẹ láyọ̀yọ̀. And the next time you talk to me in that condescending tone, I'm gonna fuck you up. Where's my grandma? Where's my grandma?
Grandma! Grandma!
Nonsense. Pastor sí mi bẹ́yẹn. Can you imagine?
Ẹ ọ̀rẹ́ mi.
Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ.
Má worry, máa gbé Mommy, mommy dey cut phone. Ah, ah, ṣé wọ́n ń bínú tó yẹn ni? Ẹhẹ́n, ibi tí a wí la dé yìí, ọ̀rọ̀ ti bù ṣe. Mo ṣáà ti gbọ́ nǹkan tí mọ́mí ń sọ. Wọ́n ní kó lọ mú ọkọ wá. Fi tèmi sẹ́gbẹ̀ẹ́ kan, tèmi ti wà lẹ̀. Wá tí ẹ̀ rí ojú ráyè ló máa gbélé ọkọ ẹ̀ ń sìn. Yes, torí tẹ bá ti ṣe introduction. Torí bọ̀bọ̀ tó máa ń disturb ẹ tó jẹ́ pé every time báyìí ilé ẹ̀ ló máa ń sùn. Mọ̀mísí ti ní kó lọ mú wá o, ká tètè bẹ́ tiẹ̀ jẹ́ kó tètè kó wọlé ọkọ ẹ̀.
Jọ̀wọ́ gbọ́ ọmọ mi yé, jọ̀wọ́ gbọ́.
Àbúrò mi ò sọ̀rọ̀, ọ̀rọ̀ tí pé ti jẹ́.
Ọmọ ẹni tí wọ́n ṣe
Ọ̀rọ̀ mi ò lé sí ni, Peter.
tó fòwúrọ̀ ṣe ọ̀rọ̀ ìtàn
Ṣáà lọ sọ fún wípé mọ́mì wa wọ́n máa dé ní next week. Because mi ò tiẹ̀ lè wait àti rí.
Ọmọ mi, ìwà rere ló yẹ kó máa wù. Sá lè máa lè kànáà ní nànú náírà fínà sólè ká òye nane kana nane mani na Kanune kana sinareko.
Alpha. Àmọ́ sweet tí sweet tó fún mi láyẹn mọ́, ó ti ń jẹ́ kójú mi máa tán. I swear down, man.
Mélòó ló la tó wá ń jẹ lójú ẹ̀dọ̀ mi?
Ńlá ló fún mi náà. Ó ti gbàgbé ni.
Èmi ti gbé mẹ́ta lura.
Gbogbo àyẹ̀ bó kàn yẹ kún ẹni à.
Adé ní stop ẹ̀.
Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yí. Ọmọ, my eye dey enter am. My eye dey enter, e dey enter my eye.
Ojú ẹ ló rí, ẹnu ò lè kàn.
Ẹnu mi ò lè kàn. Wá.
Kí ló ṣe? Kí ló fẹ́ ṣe?
Gbára dúró fún customer.
Kí ló fẹ́ ṣe?
Mi máa láì, mi máa láì, mi máa láì kí wọ́n máa díẹ̀ mi. Kí ló ń ṣe?
Stop ẹ jọ̀ọ́.
Alpha, I still get some cake o. I get some brownies.
No problem.
No
Máa jẹ́ kí tó lọ.
Biz, what's up?
Kí ló ń ṣe ń bí báyìí?
Kí ni mo ń ṣe bíi ti báwo? Mo wá kí níyì ni.
Wá kí boyfriend mi.
Boyfriend ẹ, ọ̀rẹ́ tèmi ni.
Ẹ náà ṣó sọ fún mi tẹ́lẹ̀ kó tó wá sí bíbá? Because I don't get it.
Ó fọ́ ni. Ṣé màá ṣe máa sọ fún ẹ kí tó wá?
No, kí ló tó ní sọ fún mi? Ó ṣe òun wá sọ́dọ̀ boyfriend mi without my consent. Ta ló ń ṣerú ẹ̀?
Babes, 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 babes. Kí ló ṣe náà? Ṣé o trust me?
Ẹ ṣé wo lè pè mí nígbà tó mọ̀ pé débi báyìí?
But now your friend now, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi. I mean, what's up with you now?
Ọlọ́run mọ̀ jàre.
Hmm? Alpha, that's my smoke.
So what's good?
I'm alright. What's up with you? How's your now?
I'm still very angry.
You're still hungry? Why are you angry? Hmm?
Bóyá ká ṣe threesome tó bá fẹ́ kí n bínú.
Like, I mean,
Uh-huh.
Yeah, that's cool, man. I mean, what you think?
Ìwọ tí mo mọ̀, threesome. Ó fẹ́ pa mí.
Ọlọ́run yọ ẹ́, mo rò pé ó máa gbà ni. Mo set ẹ up ni, but Ọlọ́run ṣe.
Also, I mean, that was a joke, right?
Uh-uh, kò ń ṣe joke.
Yeah, like.
Ṣé o rò ni?
Ah, no, like, mo ń rò tó bá ní kó rò.
Ní mi ò rò.
Oh, right.
Yeah.
Èmi náà rò nìyẹn.
Good.
Yeah.
That's my baby. So guys.
I'm alright. I'm alright. Ah.
So what's good? Kí ló wà nílẹ̀?
Everything brownie wow. Brownie wow. Yeah. Ṣé kí n mú wá sí àbáwọ̀?
Níbo ló wà látẹ̀kan náà? Ó ń bọ̀, ó ń bọ̀ ló ń sọ. Wo, ó ti ń lọ o. Bóyá màmá mi tara yín jọ mi ni. A ló ti ń lọ, wo time tá a ti dé bí. Má pẹ́.
You know what? I was suggesting maybe I can draw the idea.
Wà tí bàtà tí wà ń bí náà. Ó máa búrò mi, ó lè ti gbàbí tiẹ̀ lọ́sìn.
How about we just chill a bit ní part one time, but.
Talk of the angel.
Sis, what's up?
How are you?
Sorry, má bínú.
Yeah, okay. Meet Niyi, my boyfriend. Ade, meet my sister.
My baby girl.
Ade, this is my name. This is my boyfriend.
Are you okay?
Niyi is my boyfriend.
Ade, look at me.
So you've been sleeping with my sister. How long? How long have you been sleeping with her?
Get out!
How long?
Kí ló ń ṣe ẹ́ náà? Adé, talk to me. Báwo ló ṣe jẹ́? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbí?
Speak!
Bíńtà, ó ṣí ọ̀rọ̀ owó ló ń sọ lẹ́nu tí ò dùn. Mo introduce ẹ sí boyfriend mi. Ìwọ ní ìwọ ń fẹ́. Ìwọ ní boyfriend ẹni. Ṣó wà okay ṣá?
Sorry, shut up. Shut up! Shut up! Shut up! Are you mad? Are you mad? Ṣé Adéníyì ni boyfriend ẹni? That guy is my boyfriend. Wọ́n sọ fún mi pé sórí mi pé láyé Bùsáyọ̀ má sọ bẹ́ẹ̀ fún mi mọ́. Don't you ever!
Bíńtà.
Shut up! Shut up! My sister, there you go again. I'm your sister. My big sister. Who? Sister. So what? So what? Sister.
Má jẹ́ kí n ṣe nǹkan tó wà nínú mi fún ẹ. Tí n bá ṣe nǹkan tó wà nínú mi fún ẹ, wàá regret life ẹ.
I dare you. I dare you, Busayo. I dare you. Kí ló fẹ́ ṣe fún mi? No, kí ni nǹkan tó fẹ́ ṣe fún mi? Kí ni nǹkan tó fẹ́ ṣe fún mi? Just shut up!
What is going on here? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? What's the noise for? Kí ló ṣe yín?
Mọ́mí, boyfriend mi níyì.
Okay, Adéníyì.
Ó ní mo introduce sí àbúrò mi. Ó wá láti sọ fún mi pé boyfriend òun náà ni.
Because it's my boyfriend. Niyi is my boyfriend.
Ah! Hello. Can you shut that mouth of yours?
Okay.
Ah, Níyì is your ṣé kì í ṣe Adéníyì tí mò ń bá sọ̀rọ̀ ńgbà kan nìyẹn ni?
Mọ́mí, Adéníyì tẹ máa ń bá sọ̀rọ̀. Adéníyì níyì tèmi.
Òun náà ni the same boyfriend tí àbúrò ẹ fẹ́.
I don't know, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín yẹn, mọ́mí.
Ṣé olórí burúkú l'Adéníyì?
Mommy, this guy is my boyfriend.
If you say it again, wàá mọ̀ pé o ti kọjá gbàjú, màá fún ẹ ní gbàjú lọ́tún àti lósì. Irú olórí burúkú náà òṣìwọ́ ní Níyì ṣe. Ṣé kò mọ̀ pé tẹ̀gbọ́n-tàbúrò níyì ni tó fi fẹ́ two sisters? Eh, my two daughters, is he mad? Ṣé orí burúkú bọ̀ nǹkan fúnra ẹbí tó wà ní káàtì ẹ̀ ní pé kò tiẹ̀ mọ̀ one way or the other. So ṣé wàá tó kẹ́yìn kó wá máa tẹ̀? Do you know she's your other sister? Òun kàn bá sọ̀rọ̀ anyhow like that. You're telling your sister she should dare you.
Let me remind you, there is nothing you can do to me.
I am still talking, you're walking away. Wọ́n bá ìsọ̀rọ̀ ó lọ sókè. Bíńtà! Bíńtà! Báwo ni ilé làkó tí jókòó dé o ò ní bá dé. Wo wo wo, hey hey hey, look at me, okay? Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni o, kò tó nǹkan kan tá à ń yàdá tí rárá. Sórí kò tí ì yé òun ní, ṣé o mọ̀ pé òun pẹ́ ń lo òyìnbó jù wọ́ lọ? Òun ló fi rò pé bóyá ó normal. And then Adéníyì tó ń fẹ́yìn méjèèjì yẹn, it's possible that he doesn't know wípé sisters ní. Àwa la máa mọ nǹkan tá a máa ṣe sí. Ó dẹ̀ mọ̀ pé òun ti ń fẹ́ máa gbé lérí máa pàǹtẹ̀tẹ̀ ń sìn, but I'm going to do something about it.
Mommy, you have to do something. Torí mo like Adéníyì.
What is wrong with you? Bùsáyọ̀, Bùsáyọ̀, ẹni tó sọ pé o love kọ́ ló ń cheat on you yìí.
Mommy.
Ká ní pé kò ń ṣàbúrò ẹ̀ tó ń cheat on. So how would you know? Kí ló máa ń ṣe yín tẹ máa ń gbéfẹ̀ẹ́? Kí ló dé tífẹ̀ẹ́ máa ń jẹ gbogbo kíndìnrín àti gbogbo ìfun àtẹ̀dọ̀ yín ayé yín báyìí? Eh? Can you just calm down and let me see what I can do? Ẹ gbà mí. Hey, kí ládé ní ìṣe sáwọn ọmọ mi báyìí? But I just calm down. I'll do something about it. Ṣé o wàá rọ́dẹ̀ tó tí mò ń sọ̀rọ̀ tó lọ sókè yẹn lẹ́ni ló máa mọ̀ pé mi nìyá wọn. Mò ń bọ̀.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé, kò má sóhun tójú òní rí tán.
Bùsáyọ̀, mo mọ̀ pé inú mi ń bí ẹ. Tínú mi bá dẹ̀ ń bí ẹ, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. I totally messed up. But ojú ẹlẹ́dàá ẹ̀ tó, it's not deliberate. And you know what? Just so kó lè mọ̀ wípé ìwọ ni mo nífẹ̀ẹ́, mo máa like láti wá bá mọ́mí sọ̀rọ̀ pé ìwọ ni mo máa fẹ́ fẹ́.
Mo ṣe rí i pé o gbádùn ni. Ta ló nífẹ̀ẹ́?
Ìwọ.
O fẹ́ bá mọ́mísí mi sọ̀rọ̀?
Yes.
Lórí ọ̀rọ̀ mi?
Yes.
Ṣé o mọ̀ pé mo máa ń sọ fún ẹ, gbogbo òrin yẹn kò ń ṣe pé ó máa ń tẹ́ mi lọ́rùn tẹ́lẹ̀. Àmọ́ mo feel pé o máa change mi. Tó wà wò ó, ò tiẹ̀ rẹ́ni ṣe sí lọ́dọ̀. Ó wá jẹ́ blood sister mi.
Ni wọ́n ń date èmi àti ẹ̀ papọ̀. Ó rí pé kà ni ẹ.
No, in all honesty, mi ò mọ̀. And as far as I'm concerned, whatever I had with Binta was just a fling. Ìwọ gangan ni mo nífẹ̀ẹ́.
Stop it! Ọjọ́ gbogbo tó lé ọjọ́ kan tó lóhùn. My blood sister.
Okay, you know what? I am ready to make amends. Mo mọ̀ pé mo ti mess up big time. But please, just give me one more chance.
Tí n bá ṣe ń jókòó, tí n bá ṣe ń bá ẹ sọ̀rọ̀, á jẹ́ pé mo fún bìtì. Ìkà, ṣíta.
Busayo, ìwọ ni mo nífẹ̀ẹ́, not Binta, please.
Yeah. Àfi ká ṣá máa ṣe sùúrù. Àfi ká ṣá máa ṣe sùúrù. Mọ̀rọ̀ mọ̀lẹ́rẹ́ kò.
Bíńtà sọ kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ báyìí. Bọ̀bọ́, kí ló fẹ́ kí n sọ fún báyìí? Bíńtà, mọ̀kọ́ ṣẹlẹ̀, òun náà ti realize mistakes ẹ̀, kí ló fẹ́ ká ṣe lórí ẹ̀? Ah. Bíńtà, ok, mọ̀kọ́ tó máa ṣẹlẹ̀ ṣé ní sùúrù, ṣé kí n pè é lálẹ́ ká tún sọ̀rọ̀ ẹ̀? Ah, ah. Kí n tún máa pè é. Ok, a máa sọ, a máa sọ. Bọ̀bọ̀, plane tó ti lọ ni o, má ṣẹwọ́ sí rárá, kò lè reverse, ó ti bọ́. Kò tiẹ̀ fẹ́ bí ṣe ń sọ báyìí, ó kàn sọ pé àní kí n kúrò lórí ẹ̀, àní kí n kúrò lórí ẹ̀. Iṣẹ́ lálẹ́ àná tájọ wà ní club lálẹ́ àná ẹ̀, gbogbo ọ̀rọ̀ tí mò ń kù sílé, tí mò ń kù sílé tí ọ̀rọ̀ yẹn náà ni mo ṣe bá sọ, ó ṣáà ní kí n gbójú.
Ọmọ wo, àwọn ọmọ ẹ̀kan tí wọ́n fẹ́ pọ̀ jù wá, mo ti gbìyànjú náà. To start with, kò ṣe bá pé mo mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tí mo ṣe, ó happen coincidentally ni. Mo dẹ̀ ti make gbogbo moves láti sọ pé okay, mo fẹ́ kí n bẹ ká reconcile. Tá bá ní pé ká wò lọ wo nǹkan tí ó bá ṣe pé wọ́n jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò gan ni, I for prefer keep the two of them. You understand? But tá a ní pé ká gbé yẹ̀wò náà, Busayo better now. So wetin come be the yes na Busayo better. So I no mo ṣe wà yìí wò ó, mo ti try o. Kí n ba lè rí tèmi sọ pé èmi náà gbìyànjú ni mo ti try.
Ẹ jẹ́ kó lọ náà ni ẹ ti lọ nìyẹn.
Tó bá ti lọ pé òun fẹ́.
Jẹ́ kó lọ.
But you know what? I get plan. I get plan.
You get plan?
I get plan. I get plan.
Lórí kí ni o ní plan lórí?
Lórí ọ̀rọ̀ yìí náà ni. I get plan. I swear I go.
For Binta àbí for Busayo?
For Binta no, I go shock am.
Go shock.
I go shock am. Yeah.
Bùsáyọ̀, tẹ́ṣin bá dá nìyẹn máa ń tún gùn ni. Tọkùnrin kan bá fìyàn sí lọ́kùnrin kan nìyẹn máa fẹ́. You just have to move on with your life.
Exactly.
Kí ló ṣe ẹ́? Ah, ah, tó wá sọ̀rọ̀ ẹ̀ di kinní sínú ilé. Mò ń pè ẹ́, mò ń pè ẹ́ all the time. Jáde, tó bá jáde síta wàá rẹ́ lòmíì. Kí ló wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dì? Òun sunkún torí ọkùnrin kan tí ò tiẹ̀ láǹkùnrin. Kí ló mú ẹ?
Má ti wàá pa mí dànù.
I'm fine. Ẹ má worry, mo wà okay. Tó bá tásìkò, everything máa tún wà okay padà. I'm fine.
What exactly is that problem? Ẹni tó ń fẹ́ yìí, ó tún ti date ọmọ ìyá ẹ̀. The same mother. So ó túmọ̀ sí wípé ẹni tó ń fẹ́ yìí gan ojú ẹ̀ ò gbébì kankan rárá. Ẹni tó ń ṣàkálà ṣòkòlò ṣàkálà ṣòkòlò, ṣé ìyẹn ló wá ń pè, ló wá ń polọ́kọ, ló sọ wípé, "Mummy, I love him, I love him"? Mi tí ìráyè tó ń fúnra rẹ̀ ni. Ìjọ tọ́lọ́run bá ní mo máa dìídì dìídì nínú ilé mi lọ́wọ́ òun fúnra rẹ̀ kan, á mọ̀ kó nǹkan àgbákò tí ò ní rúgbọ̀n. Jáde láti jẹ́.
Àtijọ́ iná mo ti ń bá sọ̀rọ̀ kó jáde.
Òwẹ̀ àbọ̀wẹ̀ ṣó òwẹ̀ ni?
Busayo, mo wá slippers mi, the green one.
Ṣé mo wọnú yàrá ẹ̀ ni? Àbí mi àti ẹjọ́ ń lo size kan náà, Bíńtà?
Àjọ lo size bàtà kan náà, but nǹkan kan náà ṣáà ti pa wá pọ̀. Boyfriend mi ṣàwọn ẹ̀, bàtà mi lè wọ̀n ẹ̀, o lè like bàtà mi. Kò di dandan ká jọ wọ size bàtà kan náà, mo ń wá bàtà mi, the green one, please.
Ṣó gbádùn ṣá? Ṣé orí ẹ pé ṣá? Sórí tí n bá di ìgbàjúrò ẹ, inú màmá ẹ̀ gan ò ní dùn.
Ó tó bẹ́ẹ̀.
Máa gbá mi létí. Like I used to.
Hello, Peter, what is wrong with you? Eh? Wọ́n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n máa ṣe játijàti. Ta ló fi ẹ́ ṣòṣù ká wèrè fún? How many times have I told you not to talk to your sister like that? How many times nínú ilé yìí? Ó dẹ̀ rí ṣọtiri Ayọ̀lá, ṣọtiri ohun tí mò ń náà, ṣọ́rọ́ ọmọ tí mo tọ́ tí ò tọ́ rẹ̀, ṣọ́rọ́ ọmọ tí mo bí tó ń wùwá kí n ṣépè fún lórí ìtòun náà máa bí fúnra rẹ̀, torí mo lè ṣépè fún ẹ pọ̀ máa ṣe bẹ́ẹ̀ fún ẹ lórí ìjókòó. Ṣé mi ò kọ́ ẹni? Àbẹ́yìn kọ́ lè èmi kọ́ mo bẹ́yìn méjèèjì. Ó fẹ́ máa táwọn sí nìyẹn o.
Mummy, mo ò ta òun sí, mo ń wá bàtà mi. Mo jẹ́ wá béèrè bàtà lọ́wọ́ nǹkan tí mo béèrè kéré.
Ìgbà lè bẹ̀rẹ̀ sí ní wọ́n the same size.
Ṣé kò? I don't know. Mommy, please don't wait.
Mo rò kó ní bàbá ẹ̀ ò dá lọ́rùn. Ọmọ àná. Akọ tó bá yẹ padà ta lójó kò ní wà ó, bó ṣe máa wá, bó ṣe máa bọ́ sọ́rọ̀ nìyẹn. Tá rò pé mo rò kó ní bàbá ẹ̀ tẹ̀ lọ́rùn. Màá lù ẹ̀ padà nù dànù sísìn.
Tayo, I'm looking for my slippers. Tí bá rí nínú yàrá ẹ̀ kò ní láì máa ṣe.
Mi ò mọ ibi tí mo ti rí o. Àṣìgbé ọmọ ward. Sorry about that. I'm sorry about that.
Mommy.
Mo aláìlẹ́kọ̀ọ́ òṣì. Mọ ibi tí màá rí ti sí àrí ti sí nìkan.
Bùsáyọ̀ ò ní gbogbo eléyìí náà. Bùsáyọ̀. Bùsáyọ̀ ò ní ìdẹ.
Bó ṣe ń sùn tó bó ṣe wà yẹn, iye oúnjẹ kò ní jẹ. Òórùn gan tó bá mọ̀ torí mi ò mọjọ́ tó wẹ̀ gbẹ̀yìn. Ṣorí tó bá yá fúnra mi, màá wá nǹkan tí màá ṣe sọ́rọ̀ Adéníyì yẹn gangan fúnra mi.
Bóyá máa ń ṣe lórí fóònù náà ni.
Mi ò ní bẹ́ẹ̀ dá sí ọmọ mi. Máa kí nìṣó.
Bùsáyọ̀.
Bí bàbá kúkú ṣe wípé.
Bùsáyọ̀.
Màámi, irọ́ ò dáa. Ọ̀rọ̀ Bíńtà ti sú mi, màámi. Ṣé kìí ṣe bí wọ́n ṣe ń tọ́mọ ni mo ṣe tọ́ Bíńtà ni? Gbogbo nǹkan tóbi fi ń tọ́ ọmọ ni mo fi tọ́ Bíńtà. Gbogbo ọ̀nà téèyàn fi ń fẹ́ràn ọmọ ni mo fi fẹ́. Gbogbo ìṣesí mi pátápátá, gbogbo nǹkan tí mo lè ṣe gẹ́gẹ́ bí abiyamọ pátá ni mo ti ṣe. Màámi, ẹ rí pé kàràn kó sàn lára ìyá àjẹ Bíńtà líle ló ń le sí i.
Ọlọ́run ló ń tọ́mọ, Ọlọ́run ló ń tọ́mọ, àmọ́ kóbi náà kó tún tọ́mọ nílànà ẹ̀sìn, ìlànà tó máa wúlò, kó níbẹ̀rù òbí pàápàá.
Bọ̀ màámi, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé ó ní bẹ́yàn ṣe ń tọ́mọ tá a tọ́ Bíńtà ni tó fi jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run? Gbogbo wa táwa nù ilé ìlà níbẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àṣebẹ́mi ni mo tọ́, èmi náà ni mo tọ́ ẹ̀gbọ́n ẹ̀. So kí wá ló dé títí ẹ fi yàtọ̀?
Ó yàtọ̀ síra o. Ìwọ ló tọ́, àmọ́ ò tọ́, ò fún ní ẹ̀kọ́ tó péye, ò fún ní ẹ̀kọ́ tí wọ́n lè fi ṣàdúrà fún òbí lọ́la.
Tó bá yẹ pé kò ń ṣe ilẹ̀ sọ̀rọ̀ yìí ni, màá ní pé bóyá ẹni ẹ ní mi sínú tẹ́lẹ̀ tàbó tí ń gbàdúrà pé bóyá kí nǹkan kan ṣẹlẹ̀. Ṣé bí èmi lèmi, èmi tí mo bí Bùsáyọ̀ náà ni mo bí Bíńtà, bákan náà dẹ̀ ni mo ṣe tọ́ gbogbo wọn. So kí ló dé títí ẹ fi yàtọ̀, màámi?
Ó yàjọra, ó yàtọ̀ gidigidi. Nítòótọ́ wọ ni wọ́n bí Bùsáyọ̀, àmọ́ wọ́n kọ́ ló tọ́, èmi lèmi tọ́ Bùsáyọ̀. Ó tọ́ Bùsáyọ̀, ó tọ́ Bíńtà rárá rárá. Ó dẹ̀ tún fi ọ̀nà ìlànà Ọlọ́run hàn. Kọ́mọ máa mu sìgá, ọkùnrin kan mú à ń bù, à ń bá wí pé kò tọ́ súnà, kò bẹ́ sí Ọlọ́run. Ká má sọ tóbìnrin. Ọmọ ẹ̀ dé, ìjọ tó dé báyìí, ó gbéná wọlé ni, àfi bí rélùwé. Mo ń béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ pé, "Ah, ṣé ó mọ̀ yẹn ní àṣà òun ni?" Kí wàá ṣe àṣà òun náà bẹ́ẹ̀ o. Kì í ṣe gbogbo ọmọ tó ń gbé lọ́hùn ló ya ohun tí Bùsáyọ̀ ya yìí o. Kódà ọmọ mi gan ń gbélé yìí tó bá fẹ́ ya ohun tí Bùsáyọ̀ ya, àyà. Àmọ́ gbà tó bí bá ti tó ti ṣara kítípó tó ti mọ́mọ́ ẹ̀ pé irọ́, níbo làgbo ń bọ̀.
Màámi, ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Ṣe rí ìtẹ̀sọ yẹn kò tiẹ̀ sọ̀rọ̀ ń bẹ̀ rárá. Ìdí tí ó dẹ̀ fi sọ̀rọ̀ ń bẹ̀ ni wípé ṣé ẹ̀ṣẹ̀ ni wípé kẹ́yàn rán ọmọ lọ sílé ìwé nílùú òyìnbó? Ìgbà tó dé kàtẹ́ ni wọ́n mu sìgá ń bẹ̀.
Ìgbà tó dé tó dẹ̀ tí kò ń ṣe pé bóyá ojú ọmọ kékeré tí ń bà ní pé ẹ mú sìgá wọ ẹlẹ, ẹ ò gbọ́dọ̀ mu sìgá mọ́, ò gbọ́dọ̀ ṣe kíní kan mọ́. Àsìkò tó dé yẹn, màámi, ó ní nǹkan tí wọ́n ń pè ní adult, ó ti dàgbà, ó ti tójú bọ́ fúnra ra ẹ̀. So sìgá kọ́, òun nìkan kọ́ ló máa kọ́kọ́ mu sìgá tó máa yọ ọmọ, tó máa ya elétí dídi alápá létí ọmọ, òun nìkan kọ́, ìyẹn kọ́.
Inú mi dùn pé o ní àsìkò tó dé, ó ti dàgbà, ó ti dàgbà. Kíní yẹn náà ti dàgbà mọ́, ó ti dàgbà mọ́ lára.
Ẹ mọ ohun tí mo ṣe pè yín.
Kò lè fi ilẹ̀ ni. A máa wà lá máa wá kún fún àdúrà pẹ̀lú ààwẹ̀, òun la máa fi ṣẹ́gun.
Màámi, iṣẹ́ tèmi ń ṣe, ààwẹ̀ àtàdúrà kò lè work.
Ó máa work. Wàá wáyé ilẹ̀ fọmọ.
Ẹ màámi, a máa ń pè lówè, ó mà ti ń láró nù. Ọmọ yín látànà tó ti lọ àárọ̀ àná títí dìsín kò tí ì wọlé. Ó mà mú fura dání.
Ó máa dé. Àìtí máa wà lè kò gbé mi lójú torí bó ṣe ń lọ náà nìyẹn.
Màámi, bó ṣe ń lọ kọ́, kò lọ́rú eléyìí rí. Ẹ má fìwà ẹ̀ sọ pé bó ṣe ń lọ nìyẹn. Màámi, kò lọ sírú eléyìí rí láyé.
Ọlọ́run aṣọ káàbọ̀ kọ́ mi.
Báwo ni? How was work?
Grandma, kí ló ṣe màmí?
Àbúrò ẹ̀ látàná ló ti lọ, kò wálé.
Láti àná, láti àárọ̀ tó ti lọ yẹn, tó ti dágbére fún gbogbo wa, kò tí wọlé títí dìsín.
Kò wálé. Ah!
No, kí ló funny? Ẹ̀rín òṣìwò lórí Bùsáyọ̀? No, kí ló funny now? Pàbùrù ẹ̀ wọlé, kí ló funny?
Látàná.
Màmí, ṣé bí ń tàjọ ọmọ kékeré ni? Ọmọ ọlọ́mọ tó lọ flex. Tó bá ti yá, tíbi tó wà yẹn, tó bá ti sún, máa wálé.
Ṣe rí pé orí ẹ̀ ò pé? Ṣe rí, ṣó mọ̀ pé orí ẹ̀ ò pé rárá? What I mean, báwo làbúrò ò ṣe ní wọlé tó wá máa dẹ̀rín fún ẹ? Ìjọ́ tó ti ń rìn jáde, ṣé ó máa rìn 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 tó máa di pé títí di sí? Look at the time you are returning from work. Àbúrò rẹ̀ tí wọlé títí di sí yẹn ló fẹ́ rìn.
Kò dẹ̀ ń pẹ́ tó ìjọ́ kejì náà tó bá sùn ta.
Màámi, kò sí bó ṣe wá lè lọ tó bá máa fi di 11, 12, ó máa padà wálé. Kò díjọ́ kejì bó ṣe yọ ọmọ burúkú tó ó dà, kò díjọ́ kejì rí. Ṣó díjọ́ kejì síta mọ́ rírí ni?
Ẹ wọ́n tún pe fóònù ẹ̀, switch off ló ń sọ.
Màmí. Ẹ ọbẹ̀ ẹ̀fọ́ tí mo ní kẹ́ bá mi sè nǹkan.
Mo ti sè é.
Fùfú ńkọ́ tí máa fi jẹ?
Ó tiẹ̀ ń gbóná.
Okay.
Ó ti pa fóònù o, ó pa fóònù ẹ̀ o.
Ọmọ yín ń bọ̀ nílé.
Bùsáyọ̀.
Mọ́mi.
Ṣé ta bá jàbí ká kú ni?
She's coming home soon.
Ṣé nítorí pé ẹ̀yin méjèèjì ẹ̀ lè má ní gbólóhùn àsọ̀ ló ṣe wá di wípé kò wálé ló béèrè? Bùsáyọ̀ ní òjò ẹ lójú. Ọmọ yóò rìn báyìí tó wá máa tó wá máa pa fóònù màmí.
Ẹ ó máa wálé.
Ó dà pé Pélé ring.
Gbàrà Ọlọ́run.
Hello.
Talk to your mom.
Hello. Binta, are you all right? Are you all right?
Binta ni.
Binta ni látànà. You left the house. You said you were coming back. Àárí alánà. Binta, títí dì sí.
Bá mi sọ fún kó má pa mí o.
Grandma ní pé kó má pa àwọn, má pa ìyá mi fún mi. She couldn't sleep. She's still here. We're all up. Ah, lè sún àlè wo. Níbo ló wà right now?
Mummy, mi ò mọ ibi tí mo wà. Mi mọ ibi tí mo wà o.
O mọ ibi tó wà bí tí báwo ṣe ṣe pé nǹkan ṣe ẹ́. Kò ń ṣe fúnra ẹ lọ lọ síbẹ̀ ni.
Bó ṣe jẹ́ ló sọ fún yín. Ọ̀dọ̀ wa ni ọmọ yín wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ rí. Kò cost any much, just ₦50 million.
Bọ̀dá.
Ṣé sanwó nù ni? Kò fowó ránṣẹ́ ni.
Ó dàbọ̀ mọ́.
50 million.
Ó sanwó nù.
Ṣe ti kọ́ ti.
Bí n ta tún lọ sọ 50 million nínú gbogbo ìtàwé lọ́wọ́ kọ́mẹ̀ tún sanwó nù.
Màámi.
Mi ní dá sí i.
Màámi, wọ́n ti jọ́ ọmọ ọmọ yín gbé. Wọ́n ti jí Bíńtà gbé.
Ọjí Bíńtà.
Gbọ́mọgbọ́mọ ló pè mí.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
50 million. Ha! Owó yẹn pọ̀ o. Ha! And I'm very sure pé àwọn tó mọ̀ yín dénúlé dénúlé ló ṣiṣẹ́ yẹn, because èèyàn tí ò mọ̀ yàn ní déédéé rò pé òun fẹ́ kidnap ẹni tó ń mọ̀.
Bá ṣe rí nìyẹn o. Torí pé kéde ibi tí àbúrò mi gan mọ̀yàn dé tó jẹ́ pé tó ṣẹ̀dé láti abroad, èmi gan ò mọ̀yàn débẹ̀. Mi ò mọ ibi tó ti lọ fi orí jálẹ̀ agbọ́n. Ó lè jẹ́ gbogbo ibi tó rìn dé yẹn ló ti gbọ́ information ni wọ́n fi gbé. Ẹ́.
Owó yẹn pọ̀, 50M.
Ṣé mọ́mì? Mọ́mì máa wà pẹ̀lú àwọn ọlọ́pàá. Àwọn náà sì ń bá wọn sọ̀rọ̀ nílé.
50 million, 50 million.
Ẹ̀rọ àǹtí.
Ah, ẹ ra sir.
Ẹ jọ̀ọ́, a máa need assistant ẹ̀yin náà. Any information tí ẹ bá ti ní, ẹ kọ́kọ́ máa sọ fún wa kẹ́ ẹ tó sọ fún madam.
Ó ṣe máa jẹ́ yín la máa kọ́kọ́ pass information fún un. Why tá lè sọ fún mọ́mì?
Nígbà táwọn bá mọ́mì sọ̀rọ̀ nínú ilé, a rí pé ara wọn lè má gbé gbogbo ọ̀rọ̀ information tá a bá get, so that's why a fi ní kẹrí wa.
Okay, what's the problem?
Ọlọ́pàá, ìgbà wo la fẹ́ rí àbúrò mi?
Madam, ẹ má worry, Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe.
All right, take care.
Okay, ẹ ṣé. Ẹ ṣé.
Ṣé a dúpẹ́ o. Mo ti ṣe tán mọ̀.
Mo ti wọ́.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Kò má sóhun tójú òní rí tán.
Ṣé owó yẹn ti ready?
Ẹ ó ti ready, ó wà níbi tó pé pé pé.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, màá send address rẹ̀ fún yín nísìnyí.
Ẹ ó dáa, kò burú. Màá kàn yín lára ń sìn. Bóyá tètè send ẹ̀ kí lè mọ direction tí mo máa máa lọ.
Àfi ká ṣá máa ṣe sùúrù.
Ẹ ṣé o. Ẹ má ti bá mi fọwọ́ kan, ẹ má fi nǹkan kan ṣe, ẹ má kàn, ẹ má nu, ẹ má fọwọ́ kan, ẹ jọ̀ọ́, owó yín ti wà ń bí o.
Màá dẹ́ advice yín, ẹ má pe ọlọ́pàá dání rárá àti rárá. Bí tí mo bá dẹ̀ sọ pé kẹ́ gbé sí, ibẹ̀ ni kẹ́ gbé sí o. Because tẹ́ bá rú òfin wa.
Kò sóhun tójú òní rí tán.
Okay o.
Àfi ká ṣá máa ṣe sùúrù. Àfi ká ṣá máa ṣe sùúrù. Níbo láyé yìí wá ń lọ? Ààyè yìí ti dorí kodò. Ìwà ìbàjẹ́ la fi ń yangàn. Ohun tó ti ní lójú jò lè lọ. Ìyẹn la fi ń yangàn lábẹ́ ọ̀run. Àfi ká ṣá máa ṣe sùúrù. Àfi ká ṣá máa ṣe sùúrù. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Kò má sóhun tójú òní rí tán. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Yeyeye, yeyeye, yeyeye. Àfi ká ṣá máa ṣe sùúrù. Àfi ká ṣá máa ṣe sùúrù. Mọ̀rọ̀ mọ̀lẹ́rẹ́ kò. Mọ̀rẹ́ mọ̀lẹ́rẹ́ kò. Ajáwé wòrò ṣọ, kò sóhun tójú òní rí tán. Àfi ká ṣá máa ṣe sùúrù. Àfi ká ṣá máa ṣe sùúrù. Níbo láyé yìí wá ń lọ? Ààyè yìí ti dorí kodò. Ìwà ìbàjẹ́ la fi ń yangàn. Ohun tó ti ní lójú jò lè lọ. Ìyẹn la fi ń yangàn lábẹ́ ọ̀run. Àfi ká ṣá máa ṣe sùúrù. Àfi ká ṣá máa ṣe sùúrù.
Gbèsè lọ́lọ́ gbẹ̀yọ́ lọ́wọ́.
Ẹ mọ́mi wa, A máa make sure pé I get the root of this matter. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ibi yìí, a máa wá wọn jáde. Ẹ má worry.
Ọlọ́pàá, ẹ ní ìdí ẹ̀ mọ́. Ah, ah. Ọ̀bẹ ti gbọ́mọ lọ́wọ́, ọ̀bẹ ti ṣe ohun tó fẹ́ ṣe, wọ́n ti gbowó, wọ́n ti pọmọ. So the root of the which matter? Àbí torí kò yé mi, root matter wọlé tó fẹ́ get to? Ẹ wo bí ṣe wà yìí, mi ò fẹ́ wàhálà. Ìyá mi rí, ọmọ mi rí, àwọn nǹkan tó kù fún mi, kọ́lọ́hún kó bá mi wò, kọ́lọ́hún kó bá mi tọ́. Èmi ò rò pé nǹkan kan wà tẹ́fẹ́ bá mi ṣe mọ́ tó lè máa sáré kiri police station here and there. Ládùúrú gbàgbà tán ti ń béèrè owó tá ti pè yín, tá ti pè yín ló yẹ kẹ́ ti bá wa ṣe nǹkan sí, tá ti pè yín, ọmọ wọn ti wá gbowó, ọmọ tún ti wá kú. Ọlọ́pàá, ẹ̀ ń ṣe nǹkan o, ẹ̀ ń try ń lu yìí gan, ẹ̀ ń try ń lu yìí gan. Ìgbà tó yẹ kẹ́ ṣe nǹkan sí, ẹ wá fẹ́ máa wá route káàkiri. I don't need you giving me any route. Ẹ má worry, ẹ̀yẹn ṣá, Ọlọ́run á san gbogbo wa lẹ́san rẹ̀ ní Nàìjíríà.
Anyway, ẹ má worry, a máa ṣiṣẹ́ wa bí iṣẹ́. Ẹ̀yin náà máa gbúròó wa.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Kò má sóhun tójú òní rí tán.
Ṣé torí pé àṣírí ẹ̀ ti tú sí wa lọ́wọ́? A gbọ́ pé òun fẹ́ gbọ̀n, òun fàbúrò. Now ó tún wá lọ kidnap àbúrò. Lẹ́yìn tó gbowó tán, ó tún pa á. Why? Ṣé o ò ní woman feelings ni? Why tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Kò dáa.
Ọlọ́pàá. Ọlọ́run gbọ́, mi ò mọ kọ́kọ́ pa nǹkan tẹ́ ẹ̀ sọ yìí. Lóòótọ́ lóòótọ́, mo date àwọn méjèèjì.
Okay.
But that was without me knowing. Mi ò mọ̀ pé àwọn méjèèjì pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Nígbà tí mo dẹ̀ padà find out pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, I did the needful because I was just having a fling with Binta. But Busayo gangan ni mo love. Mo dẹ̀ jẹ́ kí intentions mi, mo make it known sí pé okay o, ìwọ gangan ni mo love o, ìwọ ni mo fẹ́ settle pẹ̀lú o. And ìgbà tó dẹ̀ ti sọ pé okay o, ìkọ̀kan lè pa èmi àtòun pọ̀ mọ́, àwọn méjèèjì dẹ̀ ṣí mi lẹ̀. Èmi náà mo dẹ̀ go on pẹ̀lú life mi.
Ó sọ pé ó ti move on. Gbogbo sìgá àti igbó tẹjọ máa ń fa nǹkan. Ó lè sọ pé ó ti move on.
That was then. And besides, èmi ti change, èmi ò kí ń ṣe gbogbo kinní yẹn mọ́.
Ẹ Mr. Man, ó máa dáa kó help ara ẹ̀. Jẹ́wọ́ fún wa báyìí.
Mi ò parọ́.
Tó o bá jẹ́wọ́ fún wa, ah, nǹkan tí ojú ẹ máa rí. Nǹkan tí ojú ẹ máa rí.
Mi ò parọ́ sẹ́, Ọlọ́run, mi ò parọ́, mi ò mọ kókó pẹ́, mi mọ kókó.
Will you shut up?
Láàbí ọmọ yóò fẹ́ cooperate.
O fẹ́ cooperate àbí?
Mo kọ́.
Tímọ́tímọ́ lèmi àti Bíńtà. The only time tí màá àti Bíńtà ní argument ni ìgbà tó sọ pé mò ń fẹ́ boyfriend òun Adéníyì. Gbogbo èmi àti ẹ ti settle ẹ̀. Ṣé rí nígbà tí mo gbọ́ pé wọ́n kidnap ẹ̀, èmi gan wà surprise, mi mọ anything nípa ẹ̀. Pàápàá jùlọ èmi gan sáré sọ́tùn, mo sáré sósì lórí ọ̀rọ̀ yìí. Mo tún lọ sọ́dọ̀ babaláwo.
Ẹ́?
Babaláwo.
Ọ̀dọ̀ babaláwo.
Kò ṣe bẹ́ẹ̀, bàbá tó máa ń ta máa ń pray lọ́dọ̀ wọn ni. So nǹkan tí mo lọ síbẹ̀ nìyẹn, but ẹ jọ̀ọ́, mi mọ kankan pa ẹ̀.
Yeah, anyway, tí n bá máa gbọ́ ẹ dáadáa, ó ló mórúkọ ẹ lọ sí ọ̀dọ̀ babaláwo.
No, mi sọ bẹ́ẹ̀ o, wọ́n máa ń pray fún wa, àjọ máa ń lọ.
Madam, ó better kẹ́ ẹ jẹ́wọ́.
Ah.
Better kẹ́ ẹ nífẹ̀ẹ́ ara yín o.
Mi mọ kankan pa ẹ̀, jọ̀ọ́ ẹ bá ń wá ẹni tó pa Bíńtà, mi kọ́.
Okay, no problem.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
Ṣé mo ṣáà lè wọlé?
Ó lè wọlé. Ah, Bùsáyọ̀. Ah, ah, bó ló ti ń bọ̀ ò pè mí?
Yeah, mo lọ wo àwọn client wa kan ní side ibi ni. Mo wá ní mi gbọ́dọ̀ dádúgbò yìí kí n má kọ́.
Oh, ṣé ọ̀rẹ́ mi. Ah, boyfriend mi. Oh, tí máa sọ fún ẹ yẹn, òun ni Lọ́wọ́. Lọ́wọ́, Bùsáyọ̀.
My name is Laura.
Nice meeting you.
Oh, you look so beautiful.
Thank you, thank you. Ọ̀rẹ́ mi, jẹ́ kí n tètè máa lọ, yẹn pọ̀.
Ọ̀rẹ́. All right then. O ṣé, o ṣé darling mi, mo appreciate, o ṣé gan. Bye.
Okay. I'll call
Kò sí problem, Bùsáyọ̀. Mwah, mwah.
Tó bá fẹ́ wọlé kó wọlé.
Wàhálà yìí ti pọ̀ jù. Ah, ìwọ yìí.
Kò tí mo rí. Ẹ lóògùn ọlọ́pàá. Ẹ wo, mo ti rí àwọn tó já àbúrò mi gbé tí wọ́n pa àbúrò mi. Ẹ wo, ẹ má bí mi, ẹ má bí mi, ẹ má bí mi. Ẹ̀yin kò máa bọ̀ níbi tí mo wà yìí. Number 2 Akérèlé Street. Ẹ máa bọ̀ ńbẹ̀. Mo ti rí nǹkan tí mo fi dá wọn mọ̀ pé àwọn góńgó ni wọ́n jí àbúrò tí wọ́n dé pa àbúrò mi. Ẹ mú wà nínú mọ́tò báyìí, iwájú ilé yìí mo wà báyìí, mo ń dúró dè yín. Tẹ́ bá ti dé tàbá rí yín, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ má pẹ́. Ah, nǹkan tí mi ò rò tẹ́lẹ̀, Ọlọ́run ò, àṣeyàn ló lè ìka Ayọ̀ọ́lá ṣìkà fún Ayọ̀ọ́lá tèmi jẹ́.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Kò má sóhun tójú òní rí tán. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Ayọ̀ọ́lá bà tèmi jẹ́ o.
Yeah.
Bùsáyọ̀, kí ló ṣẹlẹ̀?
Àfi ká ṣá máa ṣe sùúrù.
Kí ni pendant àbúrò mi ń wá lọ́rùn boyfriend ẹ̀?
Beautiful on the outside,
Kí ni chain àbúrò mi ń wá lọ́rùn boyfriend ẹ̀? Mo ti kó bá mi.
but ugly deep within.
Ayọ̀ọ́lá.
Yeah. They come to you as a friend, yeah. But I say to you, they are foes. Yeah. Inú níbí ni kò kọ́ta ìmọ̀ wá o. Ara ilé kejì kò fojú rẹ̀ wò ni. Inú níbí ni kò kọ́ta ìmọ̀ wá wò ó. Ara ilé kejì kò fojú rẹ̀ wò ni.
Wọ́n lékun sí wọn, wọ́n léjò sí ẹ. They come to you as a friend, but they are fools.
Ṣé Ayọ̀ọ́lá kọ́ ni? Ṣé bójú ṣe rí rèé tó ṣe fi ń jobi lọ́jà èdè? Ayọ̀ọ́lá, ìbá má jẹ́wọ́. Ha! Ayé mà níkà o. Àṣé lóòótọ́ ni Yorùbá sọ pé bí kú ilé ò bá pa ni, tòde ò lè pa ni.
Bẹ́ẹ̀ni.
Ha! Àìtètè mólè, ó wá ń jẹ́ kó lè máa sá lọ. Ayọ̀ọ́lá, kí lè rí ẹ? Kí lè rí ẹ nígbà tó pa mí lọ́mọ tán? Iyì owó sì Ọlọ́run ò fún ẹ lálàáfíà tó máa fi ná. Ọmọ tó yẹ kó sì wà láyé, ó ṣeé ṣe kó tiẹ̀ sì ráàánú ṣe é. Èyí tá a wá ń bá káàkiri yìí sí, ó tún ti wá di wípé bó ṣe wà ìgbésí ayé ẹ̀ tó kù sí, tí wọn ò bá pẹ́ o, ó di pé ẹ̀wọ̀n gbére.
Màámi, ṣó béèrè owó lọ́wọ́ mi tí mi ò fún rí?
Kí lè rí ẹ? Ṣé lè wọ́n bẹ́ẹ̀ mi gan Kẹ́mi gan má jẹ lóhùn? Ó lè bá girama lé kó má jẹun àbí màmí.
Kí ni ọbẹ̀ tó fún lọ́wọ́?
Ẹ wo, ò ń gbowó lọ́wọ́ girama, ò ń gbà lọ́wọ́ mi, ò ń gbà lọ́wọ́ àwọn ọmọ mi.
Tí ó
Ìjọ tí mi ò sí lè ṣe bó ló yá mi 2,000.
Bẹ́ẹ̀ ni mo tún dáná fún wọn, wọ́n tún sọ oúnjẹ tí wọ́n jẹ mo sè é.
Ẹ àti ọlọ́mà ẹ jọ ṣé mo lè máa bọ̀ sálẹ̀ kí wọ́n ya gbogbo aṣọ ọmọ lọ́rùn kí lè jà jáde.
Màmí, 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 rárá, rárá, ẹ ṣáà dúró, ẹ dúró.
Kò lè tó yẹn. Tá bá ti ní ìdí ní station, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀. And number two, mo dẹ̀ ní kí n fi tó yín létí pé Monday ni yóò máa fojú balẹ̀ ẹjọ́.
Ẹ ò dà bẹ́ẹ̀ bí Monday yẹn náà dà.
Ẹ wo.
Màá make sure wípé you rot in jail.
Ikú ni o, kì í ṣẹ̀wọ̀n o.
You will rot in jail.
Àwa ọlọ́pàá máa ṣiṣẹ́ wa bí iṣẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Èmi ò mọ̀ pé òun ló wà ń di ọ̀rọ̀. Ó lè pààyàn-pààyàn. Kí lè rí ẹ̀? Ṣé nígbà tí gbogbo kíní ìṣẹ̀lẹ̀, ta ló máa rò wípé ayọ̀ ńlá ni? Òun la ṣe ní wípé téèyàn bá wo wájú kó máa wẹ̀yìn. Nítorí pé èèyàn ò mọbi téèyàn lè ṣe. Tó bá ní gbègbègbè, tó o bá ti bá wọn gbé, ṣé ti ní wọ́n ti gbé sẹ́ǹkùlé wa báyìí nísìn. Nígbà míì wọ́n lóore níwọ̀n. Ṣóore eléyìí ò níwọ̀n. Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi tí kò tó ṣẹlẹ̀ nínú ilé, òun ló ti kọ́kọ́ dé. Òun ló ti máa bá a kọ́kọ́ bá a jọ. Tí n bá fẹ́ travel, wẹ̀rí ẹ̀ ní máa ní kó wá dúró ní Torí girama, torí pé ó máa lọ síbi iṣẹ́. Bó ṣe ń lọ yẹn ò lè bá rẹ, kò tí ẹ̀ nídìí èpè. You are going to rot in jail. Màá make sure pé yẹn ṣẹlẹ̀. Ìka ènìyàn, èèyàn játijàti, èèyàn lásán, olòṣì burúkú. Bó ṣe wà yẹn, gbogbo ẹbí ẹ tó kù báyìí, wọ́n máa rìn òwò wọjà ní. Aṣọ ò ní bá wọn mọ́ láyé. Ìrọ́dírun ẹ bó ṣe pa mí lọ́mọ yẹn báyìí, wọn ò ní kú kan lágbára Ọlọ́run Ọba. Gbogbo bó ṣe pa mí lẹ́kún yẹn báyìí, bẹ́ẹ̀ ni rẹ́kún láyé, ẹ máa rẹ́kún.
Ibi àfojúsí ọ̀nà ìgbà bẹ́ẹ̀ lọ.
Ah, Ọlọ́run ṣe o.
Orí ló bẹ́ẹ̀ ṣe o. Ah, orí ló bẹ́ẹ̀ ṣe.
Bọ̀bọ̀.
Mo bẹ́ẹ̀ dúpẹ́ o.
Ká ṣáà máa dúpẹ́ o, bọ̀bọ̀. Bọ̀bọ̀. Ah, owó tó máa ń sọ pé ó dáa kí ẹ máa fún atọrọbáà lọ́wọ́, tó máa ń sọ pé àkóbá àdàbà. Kọ́ ló máa yẹ kí èèyàn rí orí eléyìí ni o. Imagine say òótọ́ ọ̀nà jáde gbẹ̀yìn.
Tí ó bá yẹ pé òótọ́ ọ̀rọ̀ jáde, mi kò lè imagine nǹkan tó ti máa ṣe báyìí.
Ah! Bọ̀bọ̀, àwọn ọlọ́pàá yẹn ti threaten mi, wọ́n ti threaten mi dákú pé ibi táwọn máa fi mí sí. Ah, n pé first thing first ni pé mi ń fọ́ ọmọ ìyá méjì lẹ́nu pé ah, n pé mo ní mind gan.
Come to think of it, pẹ̀lú nǹkan tó rán sọ ẹ̀, ó sọ fún mi fúnra rẹ̀ pé o ní plan, pé plan tó ní ẹ̀ gan, ó máa shock mi. Kí ló mean gbà ẹ̀? Tó as a matter of fact, ṣé èso tó fún ẹ, obìnrin pọ̀ ló ṣe ẹ̀. Tó bá jẹ́ àwọn ọlọ́pàá yẹn bí mi ipe kí lọ́rẹ́ mi lè ṣe, máa ní bóyá torí ọmọ ẹ ṣe bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ẹ ṣe bẹ́ẹ̀ yẹn.
Àwèrè ò fẹ́ rán mi lẹ́wọ̀n nìyẹn náà.
Ẹ torí ó sọ̀rọ̀ ẹ̀wọ̀n ni.
Báwo mo yẹ sọ̀rọ̀ ẹ̀wọ̀n?
Ipò máa shock mi.
No, na wèrè, nǹkan tí mo mean kọ́ nìyẹn náà. Ah ah, nígbà tí mo sọ pé máa shock ẹ sí, ah ah, bó ṣe mo lé mi irú nǹkan báyẹn ni kidnap ọmọ, ah ah.
Bọ̀bọ̀, màá tún lọ kọ́ tó máa tún káwọn mi lé báyìí àti kùnà, máa sọ pé òun lóòótọ́ ó tún lè máa shock gbogbo.
Ah, bàbá wèrè ni o fẹ́ rán mi lẹ́wọ̀n nìyẹn náà.
Ìwọ náà sọ̀rọ̀ ẹ̀wọ̀n.
No, no be wetin I mean be that. Okay, see wetin I mean. Nígbà tí mo sọ pé okay, I get plans, say I go shock am. Èmi ti lọ́kàn pé ah, mo mọ gbogbo club tó máa ń jẹ́ sí. So I don dey get am for mind say I go just dey track am, you understand? Any club tí bá ti ka mọ́ báyìí, máa kọjá àwọn iṣẹ́ sí table tó bá wà ní. Mo dẹ̀ mọ àwọn ọjà tó máa ń like tó yẹ pé tó bá ti rí báyìí, kò lè resist. So tó bá gbé àwọn ọjà yẹn, ọjà yẹn lèmi máa fi run ẹ̀, máa ṣe nǹkan fún, máa ṣe àwọn nǹkan tí mo mọ̀ pé ó like tó yẹ pé kò ní lè fi lọ mọ́, máa di máírò sí mi lọ́wọ́. Ṣé bí nǹkan tí mò ń sọ nìyẹn?
Mi ò mọ̀.
Ah, no, kò sórí pẹ̀lú nǹkan tó sọ̀n sìn. Ah, orí mi ti pé tí máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ next time, máa là á tán.
Ọjọ́ orí mi ò ní IQ tó pọ̀.
Ah, àwèrè ni ẹ̀. Ah, so wàá lọ sọ fọlọ́pàá pé àìmí sọ pé ah ah.
Àní tó bá gbélé ẹjọ́, màá sọ pé màá tún káwọ́ lé Báíbù àbí Kúránì, màá sọ pé lóòótọ́ ó sọ pé.
Ah, bàbá wèrè ni ẹ̀. Wo, ká ṣáà tẹ̀ máa dúpẹ́, but I wan drink, I wan drink, I wan drink.
Ibi àfojúsí ọ̀nà ìgbà bẹ́ẹ̀ lọ. Ibi àfọkànsí ibòmíràn lọ̀rọ̀ bá yọ.
Wọ́n ní o fẹ́ rí mi.
Èmi mo ní mo fẹ́ rí yín, sir. Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́wọ́.
Ṣé kò sí?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́wọ́ ni.
O tiẹ̀ ní láti jẹ́wọ́. Because gbogbo nǹkan tẹ̀sẹ̀ tí lè fi jóná, òun ni boyfriend ẹ ti jẹ́ ká mọ̀. In fact, gbogbo àwọn tó wọ́n involve láti mọ̀. So o ní láti jẹ́wọ́. Question tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ ẹ ni pé, kí ni reason tó fi ṣe ká tó ṣe fún àwọn tó pè ní family friend ẹ?
Kò ṣe pé òun mi kì í ṣe kà fún wọn. Bùsáyọ̀ ló fà á. Though èèyàn dáadáa ni Bùsáyọ̀ sí mi. Kò sí nǹkan tí mo fẹ́ tí ò kì í fún mi. But ọjọ́ kan, mo kàn rò ní pé kí ló fi ṣorí tí mi fi ṣorí? Kí ló dé tó jẹ́ pé òun ló wá láti ìdílé ọlọ́rọ̀? Kí ni mo ṣe fọ́lọ́run? Kí ni ìdílé mi ṣe fún Ọlọ́run? Ìgbà tábúrò ẹ̀ tó wá dé láti ìlú òyìnbó tó wá sọ̀rọ̀ sí mi, mo kàn wá wò pé ó dà pé right time fún mi ni to get rich. Mi ní kàn pa o. Mo ní kọ́kọ́ kidnap ẹ̀ lásán so that màá lè gba owó kémi náà lówó láyé.
Ẹ̀dẹ̀ máa wò ó. Owó yẹn wà lákàntì mi, mi tí fọwọ́ kàn, mo ready láti dá padà.
Ok, o tiẹ̀ ní láti dáwó padà because o ti bọ̀. Government wọn ti gbẹ́sẹ̀ lé account ẹ̀ báyìí, ìwọ wọn fúnra rẹ̀ ò lè access account ẹ̀ mọ́. Ọ̀gá o, ó máa dájú o. Pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n náà confirm pé àwọn family ti ṣe fún ẹ, o tún láyàláyà láti ṣèkà fún wọn. Ẹni a máa gbójú òkun ló máa jẹ ní àgbà. Ẹ̀yin màkàrúrú èèyàn yìí. Padify.
Ibi àfojú
Prepare for
Mo ní láti get in touch pẹ̀lú madam.
sí ọ̀nà ṣe gbà bẹ́ẹ̀ lọ.